Ojú wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibikíbi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ tẹ́ ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ wo ètò tí mo gbé wá tí mo fẹ́ kẹ́ ẹ wò yìí, ètò tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, ètò tó wà very very important fún gbogbo ènìyàn ni. Gbogbo ẹ̀dá tí ìbáwò kò jẹ́, ìbá jẹ́ Yorùbá, ọba máa jẹ́ Yorùbá, ó jẹ́ nǹkan tí gbogbo wa gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ ńlá. Ẹ rí i pé mo sọ pé àṣírí ńlá kan rèé fún gbogbo, àṣírí ńlá ni o. Àwọn nǹkan kan wà tí èèyàn gbọ́dọ̀ mọ̀ láyé tí wọ́n pé tó o bá ti mọ̀, èèyàn ò níbi lọ o. Àwọn nǹkan kan wà tí èèyàn gbọ́dọ̀ mọ̀ láyé tí wọ́n pé bí èèyàn bá ti mọ̀, ìgbé ayé èèyàn ó yàtọ̀, ìrìn béèyàn ó ṣe rìnrìn ayé rẹ̀ gan yóò ṣe kíni, yóò yàtọ̀. Torí ẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá lóore ọ̀fẹ́, tẹ́ bá come across ètò yìí, ẹ má jẹ́ kó jẹ́ yín nìkan lẹ máa jàǹfààní ẹ̀. Ẹ share ẹ̀ pẹ̀lú èèyàn kan, àwọn náà lè rí nǹkan kan tàbí méjì kọ́ mbẹ̀, torí àwọn àṣírí kan tó lágbára wà nù ẹ̀. Àṣírí ni, tẹ́ ẹ bá wò ó lẹ́ẹ̀ gẹ̀ẹ́tì nǹkan tí mò ń sọ, àṣírí ni. Torí ẹ̀, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣọ̀n. Mo kí gbogbo ẹ̀yin ọkùnrin lóbìnrin, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin tẹ́ ń tì wá lẹ́yìn, mo kí gbogbo yín. Lágbára Ọlọ́run, Ọlọ́run mọ̀ ti gbogbo wa lẹ́yìn, a sì ní jábọ́. Ibi dáadáa tá a fọkàn sí, Ọlọ́run ó gbé wa débẹ̀. Lágbára Ọlọ́run sì rèé, ètí àti májẹ̀mú Ọlọ́run fúnra Yorùbá yóò ṣẹ lágbára Ọlọ́run. Now, mi ní dá wa lágara, màá gbètò wọlé láìpẹ́, ṣùgbọ́n torí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ má má gbàgbé, ó ṣe kókó, ó ṣe pàtàkì kẹ́ lè máa gbádùn gbogbo oríṣiríṣi àwọn ètò tá à ń ṣe, update, news update nínú ayé, ọ̀rọ̀ tó ń lọ àti oríṣiríṣi àwọn ètò àtàwọn news update wa. Ẹ subscribe sórí ìkànnì yìí. Ẹ̀yin tó jẹ́ gbà àkọ́kọ́ yín ní tẹ́ ẹ ti subscribe tẹ́lẹ̀ ni o. Tẹ́ bá tẹ̀ ti subscribe tán, notification bell yín ẹ tàn án lẹ̀, torí òun ni ó mọ̀ sọ fún yín, á máa ta yín lólobó anytime tá bá fídíò tuntun sórí ìkànnì wa tàbí à ń ṣe live show lọ́wọ́, á jẹ́ kẹ́ ẹ mọ̀ kíá ló máa ta yín lólobó. Now, mi nígbà alákòókò, mo fẹ́ wọnú ètò yẹn lọ, ṣùgbọ́n kí n tó wọnú ètò yẹn lọ, mo gbé òṣùbà káre fún Dr. Mike Ọlá fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe lórí ètò tẹ́ fẹ́ wò yìí. Ẹ rí i pé mo sọ pé àṣírí Mr. Ọlá Mike, àwọn ni wọ́n ṣiṣẹ́ yẹn pẹ̀lú àjọṣepọ̀ tó wà láàrin wa ni mo ṣe lórí ọ̀fẹ́ láti lò. Lágbára Ọlọ́run, ìmọ̀ yín ò ní jọba láṣẹ Èdùmàrè, ẹ mọ̀ tẹ̀síwájú. Àwa náà àtẹ̀yìn náà tẹ̀ ń wò wá, gbogbo àlá mọ̀ tẹ̀síwájú. Orí burúkú kò ní jẹ́ tiwa, a ní ṣìṣe o, a sì ní bọ́ sọ́wọ́ ayé. Ẹ má jẹ́ ń dá alágara. Ó yá, Mr. Ọlá Mike, ẹ jẹ́ àtúnkẹ̀kẹ́ ọ̀rọ̀ àwọn àṣírí yẹn gan, àwọn èèyàn ti dúró, wọ́n fẹ́.
Kí wá ní díẹ̀ tí mo fi ń ṣerú ètò yìí, àbí tí mo fi fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, tí mo fẹ́ ṣerú atótónu yìí? Ìdí ni wípé, ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ ò kì í mọ̀ tí wọ́n bá ti kó sírú ọwọ́ àwọn èèyàn, irú àwọn ẹ̀dá tí à ń pè ní narcissist. Ohun tí ó lè jẹ́ kó tètè yé yín irú àwọn èèyàn, irú àwọn ẹ̀dá tá à ń sọ ni pé ìwọ gbé ọkàn ẹ lọ kó máa rántí Adolf Hitler. Tó bá ti gbọ́ ọ̀rọ̀ Adolf Hitler rí, àbí tó bá ti gbọ́ ìtàn ẹ̀ rí, gbogbo irú ìwà tó wù, irú èèyàn tó jẹ́ àti bó ṣe gbélé ayé ẹ̀, máa wo irú àwọn ìṣẹ̀dá èèyàn bẹ́ẹ̀, àwọn ni wọ́n ń pè ní narcissist. Àwọn oníṣègùn òyìnbó wọ́n ti gbé ọ̀rọ̀ irú àwọn èèyàn báyìí, wọ́n gbé yẹ̀wò, wọ́n ti dàárò ní gbogbo ọ̀nà, wọ́n gbé síwá, wọ́n gbé sẹ́yìn pé ṣé àìsàn kan ni àbí àwọn èèyàn kan kàn máa ń mọ̀ọ́mọ̀ láti máa wurú ìwà bẹ́ẹ̀. Ara ohun tí wọ́n conclude, wọ́n ní àìsàn ni, àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n tún ní ohun tó ní ṣe pẹ̀lú àwọn èèyàn ni, tó sì ṣeé ṣe látìgbà kékeré wọn kán ti máa rí àpẹẹrẹ ẹ̀ lára wọn, tó jẹ́ pé tó bá ṣeé ṣe pé tán bá tètè fura sírú ẹni bẹ́ẹ̀, tán bá tètè wá ojútùú sọ́rọ̀ ẹ̀, tán tọ́ sọ́nà, ó ṣeé ṣe kírú ìwà bẹ́ẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tí wọn bá tètè ṣe ìtọ́ni àti atọ́nà tó tọ́ àti tó yẹ fúnrú ẹni bẹ́ẹ̀, tó bá bá dàgbà, wọ́n nírú àwọn èèyàn bẹ́ẹ̀, tán bá ti nírú ìwà bẹ́ẹ̀ lára, wọ́n ní kò ṣeé gbà kúrò lọ́wọ́ wọn mọ́, wọ́n ní wọn ò lè fílẹ̀.
Bí wọ́n ṣe máa lo ìṣẹ̀dá wọn àti ìṣẹ̀mí wọn, bí wọ́n ṣe lò ó nìyẹn. Nígbà tí a bá ń yànnàná ẹ̀, tá a bá ń sọ̀rọ̀ lórí ẹ̀, yóò máa yé wa. Eléyìí ṣe pé bóyá Dr. Michael Ọlá ó wá bú lágbájá àbó wá sọ̀rọ̀ sí làkàṣègbè. Ṣé rírú àwọn èèyàn báyìí, ó máa ń ṣẹlẹ̀ láàrin lọ́kọ-láya, ó lè jẹ́ ìyàwó, ó lè jẹ́ ọkọ. Ó sì lè ṣẹlẹ̀ béèyàn bá bímọ, bẹ́ẹ̀ bá ti ń rírú àwọn ìwà kan lọ́wọ́ ẹ̀ tí màá máa ṣàpẹẹrẹ ẹ̀ tá a bá sọ̀rọ̀ débẹ̀, nígbà tá a bá gbé fọ́nrán wa, slide wa débẹ̀, màá máa ṣàpẹẹrẹ ẹ̀ pé irú àwọn ohun tó lè tètè tọ́ka sírú ọmọ tó fẹ́ nírú ìwà bẹ́ẹ̀ lọ́wọ́, kéèyàn lè tètè fojú tó kó má bàa rú ìwà bẹ́ẹ̀ dàgbà, kó má bàa di kànránjágbọ́n, kó má máa wá dàlúrú tó bá dọjọ́ iwájú. Ẹ kú alẹ́ lẹ́lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sínú kulu yìí. Èmi ọmọ yín náà ni o, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Dr. Mike Ọlá Ìfágúgù yín náà ni. Ọ̀dẹ̀ òdùn bí ó tójọ́ mẹ́ta tá a ríra wa. Àlàáfíà ni mo wà, mo mọ̀ pé àlàáfíà náà ni gbogbo yín wà. Ẹ jẹ́ n sáré wo àwọn ìyá mi, àwọn bàbá mi tó ti débẹ̀, kí n sáré kí wa, kí n lù wá lọ́gọ ẹnu ká tó tẹ̀síwájú. Mo kí yín o, ẹni tó wà lábẹ́ ọmọlúàbí Yorùbá, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín káàbọ̀ sórí ètò. Ìyá mi, àǹtí mi, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀, ẹ kú gbogbo ìgbà. Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, you are welcome to the show. Ìyáàfin àbí alàgbà Kòfó Ṣọlágbadé, wọ́n ní good evening sir. Mo kí yín náà o, ẹ̀yin náà ẹ kú àṣálẹ́, ẹ ṣé gan ni tẹ́ darapọ̀ mọ́ wa. Ìyáàfin Bọ́sẹ̀dé Aládéníkà, wọ́n ní good evening to you, doctor. Thank you, ma. You are highly welcome and I really appreciate your presence. Ẹ mò ń kí gbogbo wa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ wò ó, ẹni tí ò bá rí wò lénìí, wọ́n padà máa wò ó tó bá yá. Mo fẹ́ fi kinní kan dá yín lójú, ìdánilẹ́kọ̀ọ́ leléyìí. Bẹ́ẹ̀ ni, kì í ṣe ebú, kì í ṣèjà, òdodo ọ̀rọ̀ àtòótọ́ ọ̀rọ̀ ni. Ó ṣeé ṣe a lè ráwọn kọ̀ọ̀kan lára àwọn tán sì wà nínú orí pé wọ́n ń ṣe bíi pọ́rọ̀ tó wà nílẹ̀ ò yé wọn, wọ́n ń ṣe bíi pé wọn ò mọ ohun tó ń ṣẹlẹ̀. Ó ṣeé ṣe ọ̀rọ̀ sí tí àti ẹ̀kọ́ tán bá kọ́ ń bí, ó lè la ojú wọn, ó lè ṣí etí wọn. Àwọn náà tán bá gbọ́ ohun tí mò ń sọ, tí wọn bá tanra wọn, tán bá ṣí ọkàn wọn payá dáadáa, tán sòótọ́ ọnú fúnra wọn, tí wọn tanra wọn jẹ́ o, bíi tàwọn kan tí gbogbo yín náà ti ń rí nsìn, tí wọ́n ti ń bọ́ síta pé ọ̀rọ̀ tá à ń sọ ń pa wọn látijọ́ ìṣe pé àparọ́, òótọ́ ni. Wọ́n mọ̀ pé ohun táwọn jókòó tì irọ́ ni, wọ́n sì mọ̀ pé kò dáa. Wọ́n mọ̀ pé ohun táwọn ń ṣe irọ́ ni, wọ́n sì mọ̀ pé kò dáa, ṣùgbọ́n wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n fira wọn sí state of denial pé I'm going to deny the truth, I'm going to deny the fact, because right now I'm benefiting something from the status quo. So if I'm benefiting from the status quo, why will I disrupt it? Kí ló tí màá dàrú ibi tí wọ́n ti ń pọ́n mi lé, tó ń gbé mi gẹ̀gẹ̀, tèmi náà jọ̀gá ń bẹ̀? Ẹlòmíì torí pé ibi tí wọ́n ti ń pọ́n mi lé, tán fì mí lẹ̀, tí mo kàn ń gba nǹkan tó wù mí, tí mo ń sọ̀rọ̀ sáwọn èèyàn bó ṣe wù mí, wáì tí màá wá sọ pé irọ́ ni wọ́n ń pa, tí màá wá tú àṣírí? Ìdí nìyẹn tẹ́lòmíì fi ṣe é. A máa tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ lẹ̀, ẹ gbọ́ lóríṣiríṣi láṣálẹ́. Ẹ ké sí aráalé, ẹ ké sérò ọ̀nà, ẹ ké sónílé, ẹ ké sàlejò. Eléyìí ò ń ṣe pé kódà bó jọmọ Ìgbò, bó jọmọ Haúsá, bó bá fẹ́ kẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ tó ṣe pàtàkì, tó ṣe kókó, tí ó la gbogbo wa lọ́yẹ̀ ni. Kódà bó o like mi, gbàgbé pé o like mi láṣálẹ́ yìí. Oh, I don't like that guy's guts. That one that calls himself Dr. Mike Ola, I don't like his guts. He's too rude. He's too arrogant. Whatever you call me, forget about it tonight. Just join us. Let us learn together. And this is the first in this series because a máa yànnàná, a máa sọ characteristics tẹ́ lè bá lára àwọn èèyàn tí wọ́n bá pè ní narcissist. Ẹ́ nígbà tó bá yá, á tún ṣe ìpele míì níbi tí a ó ti máa sọ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀, ọ̀nà wo ló lè gbà dáàbò bora ẹ̀ tó fi ní kó sí páńpẹ́ wọn? Tó bá kó sí páńpẹ́ wọn, irú ọ̀nà wo ló lè gbà yọra ẹ jáde tí wọ́n ní yọ ẹ́ lẹ́nu, tí Tí wọ́n ní máa lé ẹ ká. Tán bá yọ ẹ́ lẹ́nu, tán bá lé ẹ ká, kí ló lè ṣe? Àti kó tó tọrùn bọ́, kó tó wọ páńpẹ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀, kí lẹ̀tọ́ ẹ? Kí ni ìbéèrè tó yẹ kó o béèrè? Gbogbo ẹgbẹ́ tó bá fẹ́ darapọ̀ mọ́, gbogbo ẹni tó bá fẹ́ tẹ̀lé, irú àwọn nǹkan wo á tún máa ṣe yẹn. That will be another episode. But lónìí, a máa yẹ̀ wò pé irú àwọn ìwà wo ni a lè bá lọ́wọ́ irú àwọn èèyàn tí wọ́n ń pè ní narcissist. Tí bá ti wá ń ṣe àlàyé ọ̀rọ̀ tí mò ń yànnàná ẹ̀, ẹ̀yin fúnra ara yín yóò máa yé yín. Kì í ṣèmi ni màá sọ pé lágbájá ni irú èèyàn bẹ́ẹ̀ àbí tàmẹ̀dù. Ó ṣeé ṣe o, nígbà tá a bá ti ń ṣètò lọ, tí n bá rí i pé àwọn èèyàn ti wọ́n mọ ohun tá à ń sọ, ó ti ń yé àwọn èèyàn, pàápàá jùlọ tí n bá rí i pé àwọn èèyàn tẹ̀ ti ń sọ̀rọ̀ tó ti yé wọn, ó ṣeé ṣe kí n wá padà dárúkọ pé à, òótọ́ lẹ sọ, ó fẹ́ jọ bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n. Àmọ́ mi ò ní fọ̀rọ̀ sí yín lẹ́nu. Ẹ wò ó, bí n bá ń ṣètò lọ, tó bá jẹ́mi náà nírú ìwà yẹn jọ, ẹ kọ síbẹ̀. Àmọ́ gbogbo yín, gbogbo wa la dára wa mọ̀, tá a mọ irú èèyàn tá a jẹ́. Mo mọ̀ pé àwọn kan oníṣẹ́ láabi wọn á sá sábẹ́ ètò yìí, ó ṣeé ṣe kán kọ orúkọ mi, kò bí mi nú. Àmọ́ ẹ̀yin èèyàn tẹ́ ẹ mọ̀ mí, ẹ mọ irú èèyàn tí mo jẹ́. Mo fẹ́ sáré sọ kinní kan, bóyá ìwọ náà wà nínú àwọn tó ń wurú ìwà bẹ́ẹ̀. Jọ̀ọ́, dákun jàre, mo fẹ́ bẹ̀ ọ́. Tó bá rí èèyàn kan tó hùwà láabi àbí tó ṣohun tí ò dáa, tí wọ́n ń sọ tí ò gbọ́, nígbà tó bá yá tó já jó wọn lọ́wọ́, tí wọ́n wá ń sọ̀rọ̀, tí inú wọn ń ru, tí wọ́n ń sọ tinú wọn jáde, má lọ síbẹ̀ láti máa tàn wọ́n àbí máa ṣe ẹ̀tànjẹ pé gbogbo ohun tó ń ṣe ló dáa. Sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn, nítorí pé kí ni ṣe rí ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí, tó ń rojọ́, tó ń sọ̀rọ̀, tó ń sọ tẹnu ẹ̀, ó ń gbìyànjú àti wora ẹ̀ sàn láti yọra ẹ̀ kúrò nínú ohun tí ó ń dààmú ẹ̀, ẹ̀rí ọkàn tó ń jẹ ni. Àwọn kan wà tó lóyìnbó ń pè ní sycophant. Má sọra ẹ di sycophant. Àwọn máa ṣe lọ, mò ń wẹ̀yìn ẹ, gbogbo bó ṣe ń ṣe ló ṣe ń dà. Ẹ máa sọ òótọ́ fúnru ẹni bẹ́ẹ̀, nítorí pé ẹ máa ràn án lọ́wọ́ kó lè tètè ṣe kí ni, kó lè tètè rí ìwòsàn kúrò nínú ohun tó ń ru nínú ẹ̀, tó ń gbé nínú. Ṣùgbọ́n tẹ bá ń tàn án, tẹ ní à bó ṣe ń ṣe láti ilẹ̀ yẹn ló dáa, ẹ dẹ̀ mọ̀ pé kò dáa, ẹ mọ̀ pé ó ṣe àwọn ẹsẹ̀ kan gbé, ẹ mọ̀ pé ó ṣe àṣìṣe. Yálà mùsùlùmí ni ọ́ ni, onígbàgbọ́ ni ọ́ ni, ẹlẹ́sìn kan àbáláyé ni, ohun tó ń jẹ́ ìdáríjì, ó ní àwọn ohun tó sodo mọ́, tó rọ̀ mọ́ lára. It's a process, and that process needs to be completed for a complete forgiveness and healing. If you don't take those steps, if you do not go through that process, forget it. Tó bá lóun wá forgiveness, o ò lè rí. Bó bá dẹ̀ rí, wọ́n fi tàn ẹ́ jẹ ni. Wọ́n fi tàn ẹ́ jẹ ni. Wọ́n fi tàn ẹ́ jẹ ni. Nítorí pé tó o bá ṣe gbogbo ohun tó tọ́ àti ohun tó yẹ kó o ṣe, if you want to double down on your wrongdoing, on your sins, and pretend as if you are smart, you are the smartest person on earth, you are not going through the process yet. You are just delaying, you are postponing it, and you will remain in that bondage until you do the needful, until you do what is necessary. So ìyẹn bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fìyẹn sẹ́gbẹ́ kan. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní a máa fi slides, fọ́nrán, a máa fi yànnàná ọ̀rọ̀, a máa fi ṣàlàyé fúnra wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Now, ó ní nǹkan kan tí wọ́n ń pè ní narcissism, okay? Orúkọ tí wọ́n ń pè nǹkan yẹn nìyẹn. Ìwà ni. It is a trait. It is a trait. You see it in people. Some people have it, most especially most so-called leaders. Not all of them o, kì í ṣe gbogbo wọn. Àwọn kan, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n nírú ìwà yìí nínú. Àmọ́ level tó ní kálukú tí wọ́n fi ní i lára àbí tán fi ní i nínú, ó yàtọ̀ síra wọn. Àwọn kan ní tó jẹ́ pé ó gbilẹ̀ gan nínú wọn, ó ní gbogbo kìkì ayé wọn, òun náà fi ṣe ìpilẹ̀ṣẹ̀ ayé wọn. Wọ́n nígbàgbọ́ nínú ẹ̀, wọ́n dẹ̀ nígbàgbọ́ pé tí àwọn ò bá ti hùwà yẹn, táwọn ò bá ti ṣe bẹ́ẹ̀, àwọn ò jámọ́ nǹkan kan.
Àwọn ò lè rí nǹkan kan ṣe. Kódà ipò tí wọ́n dé àbí ààyè tí wọ́n wà, ìwà yẹn ló gbé wọn débẹ̀, nítorí pé irú wọn, wọn a máa gbóná nínú irọ́ pípa, wọ́n máa gbóná nínú bíi ká fi orúkọ Ọlọ́run ká fi gbé nǹkan kalẹ̀ tó sì jẹ́ pé irọ́ ni, irọ́ ràbàtà, ká wá forúkọ Ọlọ́run tì í, àbí ohun tí wọ́n bá mọ̀ yìí pé àwọn èèyàn tó wà lágbègbè ibi tí wọ́n ti fẹ́ jẹ àǹfààní yẹn, ohun tó bá mọ̀ pé àwọn èèyàn yẹn ní bẹ̀rù jù, àbí tí wọ́n tó jẹ́ pé tán bá ti gbọ́, wọn ò ní gbóyàn lẹ́nu, nítorí pé irú wọn, wọn ì fẹ́ kẹ́nikẹ́ni gbó wọn lẹ́nu. Gbogbo ohun tí wọ́n bá ti sọ àbí tí wọ́n bá ti ṣe, tí wọn nìkan ló dáa. Àwọn nìkan ni wọ́n mọ nǹkan tó dáa, àwọn náà mọ nǹkan tó tọ́ tó yẹ. Bó bá ṣeé ṣe gan, wọ́n fẹ́ máa sọ fún gbogbo èèyàn pé irú oúnjẹ báyìí ni kẹ́ jẹ lénìí, irú aṣọ báyìí ni kẹ́ wọ̀ lénìí, irú bàtà báyìí ni kẹ́ wọ̀ lénìí, ẹ gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, ẹ lágbájá. Wọ́n dẹ̀ máa ń ríra wọn bí ẹni pé àwọn ni ẹni tó ṣe pàtàkì jù lórílẹ̀ alààyè. Yes, they always feel inferior. They feel they are more important and they always feel superior. They feel they are more important than any other person on earth. Wípé àwọn nìkan ni, èmi ni, èmi ni, kò sẹ́nì kankan tó lágbára tó mi, kò sẹ́nì kankan tó mọ̀rọ̀ sọ tó mi, kò sẹ́nì kankan tó mọ nǹkan tó dáa tó mi, kò sẹ́nì kankan tó mọ àgbékalẹ̀ tó mi, kò sẹ́nì kankan tó lè ṣe nǹkan kan tó mi. Ohun tí n bá ti rí àbí tí n bá ti sọ nìkan ló dáa. Ẹnikẹ́ni ò dẹ̀ gbọ́dọ̀ gbómi lẹ́nu, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ mú àbá mi wá tí n bá mú àbá kalẹ̀. Mi ò sì lè tẹríba lábẹ́ ẹnikẹ́ni. Nígbà tírú wọn bá kọ́kọ́ fẹ́ dé, tán bá débì kan, tán rí i pé olórí kan ti wà, wọ́n máa tẹríba lábẹ́ olórí yẹn, nítorí pé wọ́n máa gbé ìwà oníwà wọ̀, wọ́n máa parọ́, wọ́n máa ṣe bí ọmọlúàbí, wọ́n á ṣe bí èèyàn tó dáa nítorí ohun tí wọ́n fẹ́ gbà. Nígbà tí wọ́n bá ń hùwà yìí lọ́wọ́ ni wọ́n ti máa fimú fínlẹ̀, wọ́n ti máa wo àwọn tí ọkàn wọn ò le. Ẹ má bínú sí mi o, ẹ fún mi ní bí ìṣẹ́jú kan kí n sáré fi gbé ìpè yìí kí n fi dẹ́n. Ẹ káàbọ̀ padà, ẹ má bínú sí mi o, ìpè yẹn wà important, mo ní láti gbé. Gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀, wọ́n á máa hùwà bí ọmọlúàbí, wọ́n á tẹríba. Àwọn yẹn, irú wọn ni àwọn Yorùbá, àgbà Yorùbá ń pè ní afọ̀yàyà gbárí ẹni lọ́wọ́ ẹni. Bẹ́ẹ̀ bá rírú wọn nínú ṣọ́ọ̀ṣì láàárọ̀, wọ́n á dàbí ìyá Jésù, wọ́n á níwà tútù bí àdàbà. Àmọ́ ẹni tẹ́ ẹ rí láàárọ̀ tó níwà tútù tó dàbí ìyá Jésù yẹn, ó ṣeé ṣe kẹ́ ẹ rí lọ́sànán àbí lálẹ́ nílé, ó jẹ́ pé nǹkan míì ni, èèyàn míì ni. Wọ́n á máa ní bígbà téèyàn fi bòjú bòjú. Bẹ́ẹ̀ ni Ìyáàfin Bọ́sẹ̀dé Aládéníkà, holier than thou. They are in the churches too. You will see them. Wọ́n wà nínú ẹgbẹ́ akọrin, wọ́n lè jẹ́ wòlíì, wọ́n lè jẹ́ ìyàwó wòlíì, ohunkóhun náà lè jẹ́. Ẹ rí wọn, wọ́n á máa kápá sókè. Irú ìwà yẹn ẹ máa rí lára wọn. Ẹ wá jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú slide wa. So ó ní mi ò mọ̀ bóyá ẹ̀ ń rí dáadáa lọ́dọ̀ yín, bóyá ẹ̀yin náà lè rí kà. Ẹ máa kà á, ẹ máa túmọ̀ ẹ̀ ládàpè sí Yorùbá fúnra yín. Èmi ò máa ṣàlàyé lọ ń bí. Now, a narcissist is an individual who is excessively self-absorbed, has an inflated sense of self-importance and lacks empathy towards others. Irú wọn, wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n nígbàgbọ́ pé nínú ara wọn, gbogbo nǹkan tán bá máa ṣe, àbọ́rọ̀ tán bá máa ṣe láyè, ẹ máa gbọ́ lẹ́nu wọn: "Èmi, èmi ni, èmi ni, èmi ni, èmi ni." Ẹ máa gbọ́ lẹ́nu wọn, wọ́n á máa sọ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ nígbàgbọ́ pé èèyàn pàtàkì, èèyàn ńláńlá ni wọ́n ní àwọn. Irú wọn wá ní wọn bìkítà fọmọlàkejì o. Tẹ bá rí wọn tán bá ṣe bíi pé wọ́n nífẹ̀ẹ́ ọmọlàkejì àbọ́n bìkítà, no, Wọ́n fi ń tan ṣe ẹ̀tàn jẹ kí àṣírí wọn má bàa tú, kẹ́ má bàa mọ irú èèyàn tí wọ́n jẹ́ gangan gangan. Òun ni ohun tí wọ́n ń ṣe, nítorí pé wọn ò ní fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ èrò inú wọn, èròǹgbà inú wọn àti ohun tí wọ́n fẹ́ ṣe gangan. Ẹ̀tànjẹ yẹn, wọ́n ti rí gẹ́gẹ́ bí irinṣẹ́ tó jẹ́ pé òun ló máa jẹ́ kí àwọn èèyàn nígbàgbọ́ nínú wọn, kán máa tẹ̀lé wọn. So wọ́n á wá máa fi ẹ̀tànjẹ yẹn, wọ́n á máa fi tan ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ. Bọ́n ṣe ń ṣe yẹn, wọ́n á ti máa wojú àwọn tó jẹ́ pé ọkàn wọn ò ṣe gírí, like people you can call weaklings, àbí àwọn èèyàn tí wọ́n ròyìn pé, ok, eléyìí ó nífẹ̀ẹ́ owó, tí n bá ju owó sí i, tó bá ti gba owó lọ́wọ́ mi, yóò máa ṣe gbogbo ohun tí n bá fẹ́, kò ní gbómi lẹ́nu. Ṣe rántí pé mo ti sọ fún yín pé irú wọn, wọn ì fẹ́ kéèyàn gbọ́ àwọn lẹ́nu tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ àbí tí wọ́n bá sọ nǹkan lẹ̀? Àwọn tí ó máa sọ fún wọn pé máa ṣe ń so gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe ló tẹ́ wa lọ́rùn ni wọ́n á máa wá. So gbogbo ìgbà tí wọ́n bá ń kàjọ gbogbo èèyàn yẹn tí wọ́n gbé wọ̀ oníwàwọ̀ yẹn, tí wọ́n ń parọ́ yẹn, wọ́n á máa fimú fínlẹ̀, wọ́n á máa wọlẹ̀ pé ta ni mo fojú jọ? Ṣé léyìí ṣé ó ń wá ipò, tó ń wá àyè? Ṣé léyìí tó fẹ́ràn owó? Eléyìí ó dàbí pé ó fẹ́ràn obìnrin. Eléyìí ó fẹ́ràn ọkùnrin. Ẹ ṣé ìyá mi, ìyáàfin Fẹ́mi Alákìjà, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni, ẹ pẹ́ wọlé, ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tẹ́ wà lábẹ́ aṣọ náà, tẹ́ fojú hàn. Ẹ já lọ sórí slide ẹlẹ́ẹ̀kẹta. Ó ṣeé ṣe ká má pẹ́ púpọ̀ lórí ètò yìí. Now, mo wá ń ṣàlàyé fún wa bí mo ní ẹ jẹ́ ká ṣe àyẹ̀wò. Let us explore the trait of a narcissist. A narcissist is an individual who is excessively self-absorbed, has an inflated sense of self-importance, and lacks empathy towards others. Mo ti ṣàlàyé ìyẹn fún wa ní ọ̀ràn alákọ̀ọ́kọ́ níbi tí mo ti ṣe preamble. They tend to manipulate and exploit those around them with their charm and charisma. Bí mo ṣe ń ṣàlàyé, mo mọ̀ pé àwọn èrò kan ó ti máa wá nú yín, ẹ ti máa ní àwọn irú àwọn èèyàn kan lọ́kàn pé nítorí pé ọ̀rọ̀ sítí àti ìṣíbòjú tó wù kó bojú ẹnikẹ́ni, nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ nú wa òun leléyìí. Bẹ́ẹ̀ ni. Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe sọ, they tend to manipulate and exploit those around them with their charm and charisma. Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn afọ̀yàyà gbáre ẹni lọ́wọ́ ẹni. Wọ́n máa lọ́yàyà, àtẹ̀rín àtẹ̀yẹ wọ́n máa gbé wọlé because they need to put up that persona so that you will love them. They need to present a likable front whereby you feel like it is much easier to approach them. It is much easier to understand them, but they are driving at something. It is all pretense. Now, a sì máa débẹ̀ níwájú, a sì máa ṣàlàyé gbogbo yẹn. So gẹ́gẹ́ bí ohun tí mo sọ láàárín, wọ́n máa gbé ìwà ẹni tó lọ́yàyà, ẹni tó kóyàn mọ́ra, ẹni tó ṣe dáadáa ẹ lélẹ́yìí tọ́pọ̀lọpọ̀ wa á ti máa níran, á ti máa ní àwọn orúkọ kan lọ́kàn báyìí. Ìgbà tí lágbájá dẹ̀ dé, gbogbo ìwà yìí ló gbé wá, bọ́n ṣe máa ń ṣe nìyẹn exactly, kò sí yàtọ̀. Now, nínú fídíò tá à ń ṣe, nínú fọ́nrán yìí, a máa ṣì wọnú. In this video, we will delve deeper into the characteristics, traits of a narcissist, how to identify them, and how to protect yourself from their manipulative tendencies, because you need to protect yourself. They are all around us. Yes. You can even walk into a store and you will meet somebody like that. They will try to put you down. Gbogbo ọgbọ́n tán bá ní, especially bóyá gbà tó dénú store yẹn, bóyá wọ́n ti rí ẹ, they have seen something in you tó dàbí pé you are so eloquent, you look elegant, bóyá your dressing or your manner of approach or the way you carry yourself or even your mode of dressing, already wọ́n ti wà jealous and they are thinking pé I should be the center of attraction right here, not any other person. So already you are an enemy and they are ready to put you down and put you in your place.
So you need to know how to protect yourself from such people. Àti ríru wọn nínú ìrìn àjò yìí. Mo kí yín o, Alàgbà Olúwọlé Bákàrè. À ń ṣèdánilẹ́kọ̀ọ́ fúnra wa láṣálẹ́ ni wípé irú àwọn èèyàn wo ni wọ́n ń pè ní narcissist, kí ni characteristics, báwo la ṣe lè dá wọn mọ̀? Àkọ́kọ́ nínú àwọn ìpele ìpele lélẹ̀ ẹ, a sì máa sọ̀rọ̀ nípa characteristics wọn lénìí, but later we come back and talk about how you can protect yourself from such people so that you don't fall into their net. And then later a máa sọ̀rọ̀ àwọn tó bá ti fall into their net, how can you get out? What do you need to do? Ẹ ṣé, bàbá mi Wálé Ikújú ni, you are welcome, sir. Ẹ já lọ sí fọ́nrán tó tẹ̀lé lè. Now let's get started with the first characteristic trait of a narcissist: grandiosity. Grandiosity. They always like that. Wọ́n fẹ́ràn pé ibi tí wọ́n bá wà, bóyá wọ́n ń bọ̀ níbì kan, kán wọlé tìlù torin tẹ̀yẹ, kí afẹ́fẹ́ yẹ̀yẹ́ pọ̀, kí gbogbo èèyàn máa pariwo, kán máa pàtẹ́wọ́, kán máa kọrin kí wọ́n pé lágbájá ti dé, kinní kan kinní kan ẹ̀, kán máa throw orúkọ àwọn èèyàn ńláńlá síwájú kí wọ́n tó wọlé, so that ìgbà tán bá máa wọlé, ẹ máa rí wọn bí èèyàn pàtàkì. Àyè tí ò tọ́ sí wọn, ibi tí ò yẹ kán wà, ẹ ti máa pèsè ibẹ̀ lẹ̀ fún wọn pé ibẹ̀ ló yẹ kán wà, nítorí pé ohun tí wọ́n jẹ́ ni wọ́n máa pera wọn fún yín. Ohun tí wọ́n lè ṣe, wọ́n máa ní wọ́n lè ṣe. Now, a narcissist believe that they are superior to others. Mo sọ yẹn fún wa lẹ́ẹ̀kan. Wọ́n nígbàgbọ́ yìí pé àwọn ló yẹ, àwọn dáa ju gbogbo èèyàn lọ, àwọn ló yẹ káwọn wà lókè, gbogbo ẹni tó bá kù, wọ́n wà inferior, they should be beneath them, wọ́n wà lábẹ́ bàtà wọn. Òun ló ṣeé ṣe kẹ́ máa gbọ́rọ̀ lẹ́nu àwọn wèrè míì, wọ́n máa sọ fún yín pé bàbá àgbàlagbà àwọn ó máa dọ̀bálẹ̀ níwájú àwọn, àwọn á kẹ́sẹ̀ lé lórí, because àtọkàn wọn ló ti wá o, kò ń ṣe àṣìsọ o. Àti ọkàn wọn gangan, àti inú ọkàn wọn, bó ṣe wù wọ́n lọ́kàn kó rí òun ni wọ́n ń sọ fún yín yẹn. Ẹ má ṣe àṣìṣe, ẹ má rò pé bóyá èébú ni, ẹ má rò pé bóyá wọ́n kàn fi ń sọ̀rọ̀ ni. That is how that person actually felt, and that is the way they will do it if chance permits. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa síwájú, ìwọ tó bá ń gbọ́ mi, tó ń wo ohun tí mò ń ṣàlàyé yìí, ṣáà fi ọkàn ẹ sí èèyàn tí wọ́n pè ní Adolf Hitler, kó wo bó ṣe lo ìgbésí ayé ẹ̀, kó wo gbogbo ohun tó ṣe. Wọ́n á máa wò ó sẹ́ni tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Irú wọn, wọn lẹ́mìí ìdáríjì o, wọn ní ẹ̀mí ìdáríjì bó ṣe wù kó kéré mọ́. That is why ẹ máa gbọ́ tẹ́lómi a máa ní, mò ń kórúkọ gbogbo yín tẹ́ bú mi, tẹ́ takò mí, mo kọ orúkọ yín pamọ́ síbì kan, màá fìyà jẹ yín nígbà tí n bá ṣe tán. Kì í ṣe àṣìṣe o, kì í ṣe àwáwí, kì í ṣe ìhàlẹ̀. Bó ṣe wu ẹnì yẹn lọ́kàn ló ṣe ń sọ fún yín yẹn. Ohun tó fẹ́ ṣe táàyè bá gbà á, ohun tí ó ṣe tí gbogbo nǹkan tó rò pé òun lè jẹ́, àbóun fẹ́ jẹ́, àbóun fẹ́ ṣe yẹn, tó bá rí ṣe, ohun tó máa ṣe fún gbogbo àwọn tó ń sọ yẹn, òun ló ń sọ fún yín yẹn. Kò ṣeré. Irú wọn, àti kékeré ni wọ́n ti gbérú ìwà yẹn wọ̀, ṣùgbọ́n wọn ò réèyàn kọ́ wọn, wọn ò réèyàn tọ́ wọn sọ́nà láti gba ìwà burúkú yẹn kúrò lọ́wọ́ wọn. Tó bá ti wá bá wọn dàgbà tán, wọ́n ti di kànrànjọ́gbọ́n sí gbogbo àgbáyé lọ́rùn. Gbogbo àgbáyé ni o. Gbogbo yín lẹ mọrú tú àti ọṣẹ́ tí Adolf Hitler tó ṣe. Àfi tá a bá fẹ́ tanra wa lókù ni. So now, they believe they are superior to others and have an unwavering belief in their talents and abilities. Even though wọ́n lè má ní ẹ̀bùn kankan, talent kankan, wọ́n dẹ̀ lè má ní ipá kankan tí wọ́n lè ṣe, ṣùgbọ́n wọ́n á máa sọ fún yín pé àwọn ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn, àwọn dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ipá tí àwọn lè ṣe. Ọ̀rọ̀ ẹnu lásán wọ́n á máa sọ. Gbogbo nǹkan mọ̀ pé táwọn bá sọ létí èèyàn, inú ẹ̀ á dùn. Wàá rí wọn bí ẹnìkan tó jẹ́ pé, ah, kò sẹ́ni tó lè lé wọn bá mọ́, àwọn nìkan ni, kò sẹ́lòmíì mọ́. Ó ní wọ́n máa máa sọ ní etí ẹ, ni wọ́n máa máa sọ fún ẹ, òun náà máa máa sọ fún gbogbo èèyàn. Why they are doing all this? Tí ẹ pay attention, wọ́n ti ń rí àwọn tí wọ́n lè rí lò lábẹ́, wọ́n ti ń recruit wọn. A sì máa débi pé àwọn tí wọ́n ń recruit yẹn, kí ni wọ́n máa sọ fún wọn?
Báwo ni wọ́n ṣe máa ṣe ẹ̀tànjẹ yẹn? A sì máa sọ̀rọ̀ débẹ̀. Gbogbo ẹ̀ bá a ṣe ń sọ̀rọ̀ yìí yóò ti máa yé yín. Ẹ ti máa mọ irú àwọn wo ló rí bẹ́ẹ̀ nínú ìrìn àjò yìí. Ṣérú wọn ṣá ti bá wọn pàdé, ṣán sì ṣe wá lọ́ṣẹ́? Ṣé wọ́n ti jáwọ́ nídìí ohun tó ń ṣe àbí wọn jáwọ́? Ẹ̀yin náà yóò ti máa rókì lọ́kàn yín báyìí. Àwọn orúkọ kan ó ti máa sọ sí yín lọ́kàn. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú. This sense of self-importance often manifests in their behavior as they demand attention and admiration from others. Wọ́n máa máa béèrè ní o, because wọ́n deserve ẹ̀, wọ́n worth ẹ̀, wọ́n dẹ̀ ṣiṣẹ́ tó yẹ kẹ́ ẹ fi fún wọn, but wọ́n máa máa demand ẹ̀ lọ́wọ́ yín ni. Wọ́n máa máa béèrè ẹ̀ ni pé, "You must call me this, you must call me that, you must see me as this, you must see me as that. When I'm talking, ẹnìkan kan ò gbọ́dọ̀ sọ̀rọ̀. My idea is the only good idea. Every other person's idea is not relevant. Just go with my idea and run with it. Ẹ má change ẹ̀ bí n bá ṣe sọ, nítorí pé kí ni? Èmi, èmi, èmi ni mo lè ṣe, èmi ni mo mọ bá ṣe máa ṣe, èmi ni mo lè lọ, èmi ni mo mọ bá ṣe máa lọ. Ẹ nǹkan tí n bá ti sọ fún yín òun ni kẹ́ ẹ gbà. Ẹ má béèrè nǹkan míì lọ́wọ́ mi mọ́, ẹ má bi mí lẹ́jọ́, ẹ má rò mí lẹ́nu. Ṣé pé mo ti sọ fún wa láti bẹ̀rẹ̀, mo nírú wọn, ìwà èmi èmi nínú ọ̀rọ̀ wọn gan, èmi èmi ló máa pọ̀ jù, ẹ máa máa gbọ́ lẹ́nu wọn. Now, wọ́n á wá máa fẹ́ pé kẹ́ máa wo àwọn bí èèyàn ńláńlá, kẹ́ wá máa accord respect yẹn fáwọn. Tó bá notice pé kò rí bẹ́ẹ̀, wọ́n máa demand ẹ̀ by force. Wọ́n máa demand ẹ̀ by force that you must. Bẹ́ẹ̀ ni bàbá mi dire, ẹ káàbọ̀ sórí ètò. Èmi ni wọ́n fi rán, èmi nìkan ni, no other person. Tí ẹ bá ti fi tèmi ṣe, tí ẹ gba tèmi, tí ẹ tẹ̀lé mi, kí gbogbo yín tẹríba lábẹ́ mi, nǹkan tẹ́ fẹ́ ṣe yìí kò lè ṣeé ṣe. Inú mi dùn yìí pé àwọn bàbá mi ti ń jẹ́ ó yé mi pé ó yé gbogbo wa. Yeah, they tend to exaggerate their achievements. They tend to exaggerate their achievements and often overestimate their abilities. Bó bá tiẹ̀ jẹ́ pé wọ́n ní achievement kankan tí wọ́n ti ṣe rí, they are going to present a front pé, "I've achieved this, I've achieved that, èmi ni mo ṣe yẹn, èmi ni mo ṣe tọ̀hún yẹn." Tẹ bá dẹ̀ ṣàkíyèsí, á ti rí i pé àwọn kan sọ fún wa oríṣiríṣi nǹkan tán ṣe, tó sì jẹ́ pé èèyàn tá a lè pè pé kó wá sẹ̀rí pé ẹ gbọ́, ṣé lágbájá ló ṣe gbogbo kíní fún yín, àwọn yẹn ti dolóògbé. Kò sẹ́lẹ̀rí, kò sẹ́lẹ̀rí kankan tá a lè fi fìdí gbogbo ohun tó ń sọ yìí tá a lè fi múlẹ̀. Ẹ̀hẹ́n, wọ́n máa sọ fún yín pé, "À, mo ti ṣe nǹkan báyìí rí." Ṣé ó ti ń jọra wọn? Ṣé ó ti ń jọ mọ́ nǹkan tẹ́ ẹ ti gbọ́ lẹ́nu àwọn èèyàn kan nínú ìrìn àjò yìí? Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, mo mọ àwọn èèyàn tó ti ṣe irú ẹ̀ bọ̀. Mi ìfẹ́ kó jàtẹnu mi lórúkọ wọn ó ti jáde. Mo fẹ́ kí n ní ìdánilójú pé ohun tá à ń ṣàlàyé láṣálẹ́ yìí ó yé gbogbo wa. Kì í ṣe pé mi ni mò ń fi orúkọ èèyàn sí yín lẹ́nu, àbí ni mò ń sọ fún yín pé lágbájá ló nírúwà bẹ́ẹ̀ lọ́wọ́. Rárá, mo fẹ́ kí gbogbo wa ká figure it out ni. Ìyẹn ni màá fi mọ̀ dájú pé ok, ẹ lè kó sí páńpẹ́ irú wọn. Ẹni tó bá sì ti kó sí páńpẹ́ irú wọn, ìyẹn ni màá fi mọ̀ yín pé ok, iṣẹ́ yìí, ohun tá à ń ṣe yìí, ó ń ṣe iṣẹ́ tí a fẹ́ kó ṣe, iṣẹ́ ìtúdè, iṣẹ́ ìtúnisílẹ̀ òun la fẹ́ fi eléyìí ṣe. Kò nílò pé ìjà ò sí ńbẹ̀, kò sáriwo ńbẹ̀, kò sí. Bó bá wù wọ́n kán lọ bá professor ẹ. Ara ohun tí mò ń ṣàlàyé náà ni professor máa ṣàlàyé fún wọn. Tó ohun tí mò ń sọ yé wa? Ara ohun tí mò ń ṣàlàyé náà ni ó máa wà lára ohun tí professor máa kó kalẹ̀, tó máa kó mọ́ra wọn, tó máa fi ṣàlàyé irú ìwà yìí àti irú àwọn èèyàn yìí, àti ọ̀nà wo lèèyàn ń gbà mọrú wọn, àti bá a ṣe ń sá fún wọn, àbí bá a ṣe ń firú wọn sáàyè wọn tí wọ́n fi ní pa wá lára. Ẹ káàbọ̀, bàbá mi Fatai Mọ́tájọ, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀. Aha. So he says they tend to exaggerate their achievements and often overestimate their abilities. A narcissist crave power and control over others. Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń wá agbára àti kí wọ́n máa darí gbogbo àwọn èèyàn tó kù.
Ohun tó máa ń jẹ́ròǹgbà ọkàn wọn nìyẹn, ohun tó jẹ wọ́n lógún, ohun tó ṣe kókó lókàn àyà wọn nìyẹn ní gbogbo ọjọ́ ayé. Tán bá ti jí báyìí, kò sóhun méjì tí wọ́n ní lọ́kàn bí gbogbo èèyàn tí wọ́n bá rí bó ṣe máa wà lábẹ́ àkóso wọn, tó jẹ́ pé àwọn ni wọ́n máa máa jẹ gàba, tó máa máa ṣolórí lé wọn lórí. Òun lohun tó máa jẹ́ kókó lọ́kàn wọn tí wọ́n á máa rò. Now, making them highly competitive and difficult to work with, especially in a collaborative environment. Ó ń ṣàlàyé fún wa bíi pé irú àwọn èèyàn bẹ́ẹ̀, ó máa ń ṣòro gidi gan láti ṣiṣẹ́ pẹ̀lú irú wọn, pàápàá jùlọ níbi tí ó bá ti jẹ́ pé ó yẹ kí àgbájọ ọwọ́ àwọn èèyàn kí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀. Tírú wọn bá ti wà ńbẹ̀, ó máa ń ṣòro gan láti bá wọn ṣiṣẹ́ pọ̀. Mo mọ̀ pé yóò tún máa yé ẹ̀yin kan báyìí pé ara ìdí táwa kan fi ń sọ pé ọ̀rọ̀ pé ẹ jẹ́ kán ṣe kinní kan kán wá jọ irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọn ṣe bá ṣiṣẹ́ pọ̀. Tẹ́ bá ti mọ̀ wọ́n, ó máa ṣòro láti bárú wọn ṣiṣẹ́ pọ̀. Irú wọn ò ṣe bá ṣiṣẹ́ pọ̀. Ẹ já lọ sí the next slide tó tẹ̀lé léyìí. Now, ara àwọn ohun tí ẹ ó rí ìkejì, the second characteristics látàárọ̀ yẹn, àkọ́kọ́ la ṣe ń sọ yẹn, gbogbo eléyìí tá à ń ṣàpèjúwe yẹn. Ẹ ṣé bàbá mi Wálé Ikújú ni, inú mi dùn. Ó dà bẹ́ẹ̀ yẹn torí mo fẹ́ ní ìdánilójú pé ó ń yé gbogbo wa. The second characteristic trait of a narcissist we are going to discuss is their lack of empathy. Lack of empathy. Wọn ní ẹ̀mí ìfẹ́ràn ọmọlàkejì. Wọn ní ìbẹ̀rù kankan lọ́kàn nípa ọmọlàkejì pé, ah, èèyàn bíi tèmi ni lágbájá, ohun tí mo fẹ́ ṣe yìí bí ìrẹ́jẹ ni, ah, iṣẹ́ tí mo fẹ́ rán lágbájá yìí, iṣẹ́ dé tòrutòru ni o, ó lè kó bá wọn. Nírú ẹ̀mí yẹn lọ́kàn, kò sí nǹkan tó kàn wọ́n. Tí wọ́n ní pé nǹkan that thing, nǹkan tí wọ́n wà set up pé lónìí o, nǹkan tí mo fẹ́ ṣe ní, or at the end of this journey, nǹkan tí mo fẹ́ achieve ní, ìyẹn ló mú lọ́kàn wọn, ìyẹn ló jẹ wọ́n lógún. But what will happen to everybody or anybody or anything they are going to use along the line, they are less concerned about it. They are not really concerned. Wọn wà concerned. Ìdí èyí, ó ṣeé ṣe wọ́n lè sáré máa fi owó, ẹ ṣe ìyá mi, ìmọ̀tara ẹni nìkan, wọ́n lè sáré máa fi owó máa fi tan irú àwọn èèyàn bẹ́ẹ̀ jẹ with the belief in their heart pé mo ti sanwó iṣẹ́ ẹ̀ fún mi, ò owe ẹ̀ ní anything. Irú ẹni bẹ́ẹ̀, wọ́n lè fipò tán jẹ pé, ah, I need deal now, ṣèbí ká ló ṣe tó bá rí ṣe, ṣèbí mo fẹ́ fún nípò, ó nípò tí mo ti sọ fún pé mo máa fún, so ó yẹ kó ti mọ̀ náà. So lọ́dọ̀ wọn, nǹkan kan tó lóyìnbó ń pè ní collateral damage, collateral damage ò ní everybody tó bá wà ní surrounding wọn tí wọ́n ń lò. Yes, kò dẹ̀ sí anything tó wà indispensable lọ́dọ̀ tiwọn. Whatever they need to let go of, they are going to dispense it because it really don't matter. Wọ́n ní believe pé I will find another one to replace you if I lose you. Ó dàbí ayé ìgbà kan tá à ń dàgbà ní tó máa ń ṣàlàyé àwọn òyìnbó tó ń kọ́ àwọn bíríìjì Julius Berger. Àmọ́ bóyá rọ́ ni, bóyá òótọ́ ni dòní, ṣùgbọ́n àwọn àgbàlagbà confirm ẹ̀. Wọ́n nígbà tó ń ṣe bíríìjì yẹn pé àìmọye ẹ̀mí àwọn èèyàn tó rí bọ́, tó jábọ́, pé tó bá ti jábọ́ báyìí, wọ́n á ní one spanner lost, wọ́n á máa báṣẹ́ lọ, wọ́n á tún gbẹ lòmíì síṣẹ́ because they lack empathy. Nígbà tí iṣẹ́ àwọn náà jábọ́, ẹ̀hẹ́n, aláwọ̀ dúdú kan tí ò wúlò kan òun ló jábọ́, so it's nothing, ẹ lọ wẹ́ lòmíì tó nídìí iṣẹ́, ẹ pè wá, ẹ jẹ́ ká continue. Tí wọ́n nìyẹn, oríṣẹ́ láago kú sí ni. Now, and narcissists are unable to empathize with others and can often come off as cold-hearted. Ẹ mọ̀ kan sọ pé èèyàn wà cold-hearted. Ẹ ṣé bàbá mi Isiaka Níníọlá, you are welcome, sir. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan, I appreciate you, ẹ ṣé.
Ìyáàfin Adéjọkẹ́ Ọmọláyọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Thank you so much. Ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Ṣe rí fọ́nrán eléyìí? Fọ́nrán téèyàn fi ń pamọ́ ni ẹ, nítorí pé ìdánilẹ́kọ̀ọ́ leléyìí. Ẹ̀yin gan lè mú kẹ́ máa fi ṣèdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ, kẹ́ máa fi ṣàlàyé fún àwọn ọmọ, yálà níléèwé wọn ni, yálà ńgbà tán bá tún dàgbà sí tán lọ ilé ẹ̀kọ́ gíga, àbí tí wọ́n bá ń dàgbà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n ní láti mọ gbogbo irú nǹkan báyìí. Irú ìwà báyìí náà lẹ máa bá lára àwọn èèyàn tá a máa ń pè ní bully, tí wọ́n máa máa bully their other mates. Ara irú ìgbà yẹn ló yẹ kán ti máa gba irú ìwà yẹn lọ́wọ́ àwọn tó bá jẹ́ ọmọ kéékèèké, kán má jẹ́ kó bá wọn dàgbà. So ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. So ẹ ṣé bàbá mi, alàgbà Lateef Ọlámídé Adélájà Adéwọlé, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ tí ì pẹ́ jù, ṣùgbọ́n ẹ lè padà wò ó later. Ìdánilẹ́kọ̀ọ́ tó ṣe pàtàkì leléyìí. Mo dẹ̀ mọ̀ pé gbogbo wa náà la máa padà rí pé ó ṣe pàtàkì. Àtàwọn tí ò sí níbí gan tí wọ́n bá wa wò ó, wọ́n á padà wò ó, àwọn náà máa rí pé ó ṣe pàtàkì. So wọ́n ní irú wọn, ọkàn wọn, nǹkan kan ò jọ wọ́n lójú, ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú, ohunkóhun ò jọ wọ́n lójú. Wọn bìkítà fún ọmọlàkejì wọn rárá rárá, bó ṣe wù kó mọ, bó ṣe wù kó kéré mọ. Now, they have difficulty understanding the emotions of others and lack the ability to relate to their struggles. This makes it difficult for them to form deep and meaningful relationships. Irú wọn, wọn kì í ní deep and meaningful relationships. Tẹ́ bá rí wọn tán láwọn ní ọ̀rọ̀ ẹnu lásán ni. Ẹ rí i pé lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ rí i pé èèyàn kan tó gbé ẹnìkan rù, tó ti ń pariwo látijọ́ ẹ̀, tó torí ẹ̀ tó tutọ́ sí gbogbo èèyàn lójú, tó ń dalẹ̀ rú, tó ń ṣe gbogbo ẹ̀, ẹ ti rí how much they love that person. There's no love whatsoever. No single pinch of love there. Immediately things went south, immediately things went sour, wọ́n jù ú under the bus. Ohun táwọn America ń pè ní they threw her under the bus immediately, pé ṣé yẹn ẹ jùnú jàre, kò wúlò, ẹ ṣé ó wá já mọ́ nǹkan kan tẹ́lẹ̀ ni. Orúkọ tí àwọn èèyàn tẹ́nìyẹn ṣẹ̀ gan tí wọ́n fẹ́ pè é, tí wọ́n ṣe ń wò pé à, ẹ má jẹ́ ká hùwà bí ọ̀dájú, ẹ sì jẹ́ ká má pè ní irú orúkọ yẹn. Àwọn fúnra ara wọn ti fúnra wọn pè bẹ́ẹ̀ fún àwọn èèyàn pé ta ni báyìí báyìí ni kinní kan ni. Ṣé ohun tí mò ń sọ yé wa? Irú àwọn èèyàn yẹn nìyẹn. Ìgbà tí wọ́n ń bẹ́ ṣe yẹn, tí wọ́n ń rí ẹ lò, wọ́n máa jẹ́ kó máa ní feeling bíi pé there is a kind of mutual understanding and deep relationship, but no, there is nothing like that. There is nothing like that. Wọ́n kàn ń tàn ẹ́ jẹ ni, torí pé kán lè rí ẹ lò pẹ́, àti pé torí pé kán lè rí ohun tí wọ́n fẹ́ gbà lọ́dọ̀ ẹ̀, tán fẹ́ ṣe lọ́dọ̀ ẹ̀, kán lè rí ṣe. Wọ́n máa tàn ẹ́ títí dé. Ẹ ṣé bàbá mi, wọ́n ní God bless Sunday Igboho sà. Bẹ́ẹ̀ ni, ẹ lè bárùwà bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ tiwọn. Bẹ́ẹ̀ ni, àti bàbá wa Akíntóyè, ẹ lè bárùwà bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ wọn. Mo mọ̀ yẹn. Gbogbo wa tá a dẹ̀ wá ń bí ni, kì í ṣe pé bọ́yọ̀ ọ̀rọ̀ ẹnu, gbogbo wa la a mọ̀ pé àbárùwà yẹn lọ́wọ́ wọn. Now, a tẹ̀síwájú pé they may engage in toxic behavior such as gaslighting. They may engage in toxic behavior such as gaslighting, manipulation, and emotional abuse in order to assert their dominance over others. Ẹ jọ̀ọ́, ṣé a ti rí wà yẹn nínú struggle àbáàrí? Pàápàá jùlọ towards last year, àwọn ìwà yẹn jẹyọ tó pọ̀ gan. Ara irú ìwà bẹ́ẹ̀, gaslighting, manipulation and emotional abuse láti assert dominance wọn over others ni pé they irú wọn, wọ́n máa attack gbogbo platform every other person, because wọn ò fẹ́ kí ẹ máa sọ̀rọ̀ kankan mọ́ ju ọ̀rọ̀ tí àwọn fẹ́ kí ẹ máa sọ yẹn lọ. Ọ̀rọ̀ ẹ káàbọ̀ ìyá mi Safety Domain, ẹ ṣé gan ni. Wọ́n ní ẹ kú ètò bàbá mi, I'm late to class, just getting off from work. Ìyá mi, ṣe rí fọ́nrán eléyìí? Ẹ fọ́nrán àgbọ́túgbọ́ ni, àwòtúwò ni.
Gbogbo ìgbà tó bá wù yín ni kẹ́ ẹ padà lọbẹ̀, kẹ́ ẹ a ti ṣàlàyé ẹ̀ síbẹ̀, á wà ńbẹ̀, ẹ lè máa wò ó. Kódà ẹ̀yin náà lè mú kẹ́ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn, kẹ́ ṣàlàyé fún wọn, pàápàá jùlọ ẹni tó bá ní àwọn ọmọ kéékèèké tí wọ́n ń dàgbà nílé. Ẹ ní láti kọ́ wọn ní ẹ̀kọ́ eléyìí fún ara wọn. Then tẹ́ bá ń rírú àwọn ìwà yìí lọ́wọ́ ọmọkọ́mọ, ó lè má jọmọ yín, ó lè jọmọ ọ̀rẹ́ àbí èèyàn téèyàn mọ̀ tó jẹ́ pé èèyàn láǹfààní láti sọ̀rọ̀ sí. Ẹ gbìyànjú, ẹ jẹ́ ká gba gbogbo irú ìwà yìí lọ́wọ́ wọn. Ìwà tí ò dáa ni, kò gbọ́dọ̀ bá wọn dàgbà. Ìwà tí ò dáa tí ò gbọ́dọ̀ bá ọmọ dàgbà ni, nítorí pé tó bá ti bá wọn dàgbà, tó mọ́ wọn lára, kò ṣeé gbà mọ́ o. Kò ṣeé gbà mọ́. Àbákú la sọ ewúrẹ́, bọ́n ṣe máa ń sọ, kò ní ṣeé gbà mọ́. Wọ́n máa hùwà yẹn tán máa fi títí di ìgbà tọ́lọ́run bá ní àkókò tó ni, kò ní ṣeé gbà lọ́wọ́ wọn mọ́. So irú wọn, wọ́n máa get involved. Ẹ máa bá ìwà bíi gaslighting, manipulation àti emotional abuse lọ́wọ́ wọn, nítorí pé wọ́n fẹ́ fira wọn lọ́lẹ̀. Wọ́n fẹ́ kí gbogbo èèyàn máa bẹ̀rù wọn pé, "Ah, ẹ ò má jẹ́ kán bú ẹ. Ah, wo tí o mọ̀ pé platform ẹ, àwọn èèyàn sì ń wù ẹ́, ó jẹ́ má lọ, ó jẹ́ ṣe bíi pé wọn náà wà pẹ̀lú wọn, tàbí kó má sọ̀rọ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n máa bà platform ẹ jẹ́ ń sìn o. Àwọn èèyàn ò ní wú ẹ mọ́ ń sìn o. Ah, wọ́n máa lọ parọ́ mọ́ ẹ ń sìn o. Wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo o." Gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, irú ìwà tẹ́ máa bá lọ́wọ́ wọn nìyẹn. Àbí kán máa rán àwọn èèyàn, emotional abuse, kán máa rán àwọn èèyàn pé kán máa wá sọ ọ̀rọ̀ kòbákùngbé sí yín. Irú bá a ṣe ń ṣètò ń sìn, kán rán wọn pé kán wá, pé kán máa wá ṣépèlé ẹ. Ẹni tí ò mẹ́ rí o, tẹ́ẹ̀jọ sọ̀rọ̀ rí, tí ó sì nǹkan tó pa yín pọ̀, ò bú o, ò sọ nǹkan kan sí o, ó máa wá, á máa ṣépè, á máa sọ nǹkan tí ò da, àwọn ọ̀rọ̀ kòbákùngbé. Ẹ̀hẹ́n, iṣẹ́ ọwọ́ wọn ni. Wọ́n á kó àwọn èèyàn kan jọ, bó bá ṣeé ṣe, wọ́n á fún wọn lówó, wọ́n á sọ̀rọ̀ dúndùn sí wọn létí pé, "Ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe bẹ́ẹ̀, ẹ lọ ṣàwo." Àwọn náà, wọn ní mọ̀ láì dáa. Wọ́n á wá, wọ́n á máa ṣe. Ẹ ṣé, bàbá mi. Wọ́n á wá, wọ́n á máa ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ la ti ń rí látọdún tó kọjá. Gbogbo iṣẹ́ tó wù kẹ́ ẹ ti ṣe tó dáa tó wà ńlẹ̀, wọ́n máa gbé propaganda jáde pé wọ́n ẹ ṣe nǹkan kan o. Wọ́n á bà gbogbo ẹ̀ jẹ́. Wọ́n á wá sọ pé àwọn làwọn mọ bó ṣe tó àti bó ṣe yẹ, àwọn sì mọ ọ̀nà àbáyọ. Now, ẹ jẹ́ ká lọ sí slide tó tẹ̀lé lè. Now, characteristics ẹlẹ́ẹ̀kẹta, the third characteristic trait of a narcissist is their exaggerated sense of entitlement. A narcissist has an exaggerated sense of entitlement. Èmi ni mo gbọ́dọ̀ ní kínní. Ah, kínní ẹ gbọ́dọ̀ gbé fún mi ni. Kínní ẹ gbọ́dọ̀ lọ wá wá fún mi. Kínní ẹ gbọ́dọ̀ lọ ṣe fún mi. You know that word, èmi, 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 gbogbo nǹkan ẹ lọ kó wá. It has to pass through me. It has to go through me. Wọ́n máa wá nírúwà ẹ lọ́kàn tó jẹ́ pé ó máa ti àsíá Yorùbá Nation máa fẹ́ lẹ́lẹ́ ní dandan. Bẹ́ẹ̀ ni, bàbá mi. Wọ́n máa wùwà, wọ́n máa ṣe tó jẹ́ pé ó ti máa pọ̀ jù, kò ní wà hidden. Gbogbo ojú máa rí báyìí bọ̀ ṣẹ́ mọ́ pé wọ́n ti employ tactics of manipulation àti pé kán máa put èèyàn down, then kán máa abuse àwọn èèyàn. So wọ́n ní believe pé gbogbo nǹkan táwọn bá ṣe ń sìn, kò sẹ́ni tó lè yà wọ́n lọ́wọ́ ẹ̀ wò. So ìwà gbéraga yẹn àti gbogbo nǹkan ti fi pamọ́ tẹ́lẹ̀ tí ẹ rò pé ọmọlúàbí ni wọ́n, wọ́n wá gbé wà yẹn wọ̀, wọ́n wá máa wù ú lákọlákọ pé kò kúkú sí nǹkan kan tẹ́ lè ṣe mọ́, because now, remember, wọ́n ti lọ́mọ lẹ́yìn, wọ́n ti ní àwọn òjíṣẹ́ tí wọ́n ránṣẹ́ tán dẹ̀ ti ṣe tán àti jíṣẹ́ kú àti jíṣẹ́ kíṣẹ́ fún wọn pé gbogbo ibi tí wọ́n bá ti ní ká lọ, àbó tán ní ká ṣe, òun náà la máa lọ ṣe. So agbára yẹn á wá máa wọ́n á máa gùn wọ́n, wọ́n wá gbé ìwà tiwọn gangan tí wọ́n fi pamọ́ tẹ́lẹ̀, wọ́n á wá gbé jáde lélẹ́yìí tí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ti rí lára àwọn èèyàn kan. A narcissist believe that they are entitled to everything they desire. They believe they are entitled to everything they desire.
regardless of the consequences or impact it may have on others. Wọ́n fẹ́ mọ̀ wípé kíní táwọn láwọn ń fẹ́ yìí tán ní dandan dandan, báwọn ṣe sọ ẹ̀ àti bí ìgbà táwọn láwọn ń fẹ́ yìí àti báwọn ṣe láwọn ṣe fẹ́ ṣe yìí làwọn ń fẹ́. Wọn ò fẹ́ mọ aburú àti ewu tó máa bá ọ̀rọ̀ yẹn àbí tó bá máa bá nǹkan yẹn dé. Ohun tí wọ́n ń fẹ́ yẹn òun ni wọ́n ń fẹ́. Wọn ò fẹ́ gbọ́ ohunkóhun lẹ́yìn yẹn. All they want is pé mo ti sọ nǹkan tí mo fẹ́, nǹkan tí mo rò látọkàn mi, tọkàn mi desire nìyẹn. Mo dẹ̀ ti sọ bá bẹ́ẹ̀ ṣe máa lọ wá wá fún mi àbí bá ṣe máa ṣe. So mi ò fẹ́ mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn. A gbọ́dọ̀ ṣe bí mo ṣe sọ ni, a dẹ̀ gbọ́dọ̀ lọ mú. Ẹ rántí lọ́dún tó kọjá, àwọn nǹkan kan ṣẹlẹ̀. A dẹ̀ mọ who is who or what is what, ta ló fì síbi kíni. Ó ti yé gbogbo wa bẹ́ẹ̀ yẹn. So ó wá tẹ̀síwájú, ó ní they tend to exploit and manipulate others in order to meet their own needs. They tend to exploit and manipulate others in order to meet their own needs. Gbogbo ohun tí àwọn bá ń fẹ́, tí wọ́n bá nílò, wọ́n ṣetán láti parọ́, láti lo ẹ̀tàn jẹ fún àwọn èèyàn tó kù tí wọ́n rò pé wọ́n wà inferior, wọn tó àwọn, wọn níláárí tó àwọn, láti lọ máa wá wá fáwọn. Ó lèèyàn kan ṣe máa jókòó síbì kan tẹ́ ẹ̀ ní mọbi tó wà, tẹ́ ẹ̀ ní rí rí, ẹ̀ ní mọ nọ́mbà ẹ̀ gangan, ẹ̀ ní mọ àdírẹ́sì ilé ẹ̀. Ẹ́ tá a máa sọ fún yín pé ẹ lọ wá nǹkan wá báyìí, ẹ lọ ṣe nǹkan báyìí, ẹ lọ mú nǹkan báyìí wá. Tá a dẹ̀ máa dúró lórí pé tẹ́ bá ti mú wá o, kinní kan máa di ṣíṣe, ṣùgbọ́n tẹ́ bá mú wá, ọ̀ǹtìgbà tẹ́ bá tó mú wá, kinní kan máa ṣẹlẹ̀, ó máa di ṣíṣe. Ẹ ti mọ àwọn tó nírúwà yẹn lọ́wọ́. Ìyáàfin Ọlájùmọ̀kẹ́ Àjọkẹ́ TJ, ẹ káàbọ̀ sórí ètò àkìyín. Often without regard for the impact it may have on the people around them. This entitlement can often manifest in aggressive behavior. Ẹ ti rí aggressive behavior yẹn lára wọn àbẹ́ẹ̀ rí? Ìgbà tó tó stage wípé wọn ò lè fi sára mọ́. Ṣé àwọn pé gbà kan tí àwọn nǹkan kan ń ṣẹlẹ̀, àwa kan ń sọ̀rọ̀ pé téèyàn bá pèrè lólórí, tí àwọn ọmọ abẹ́ ẹ̀ tán bá ń ṣe nǹkan tí ò dáa, gẹ́gẹ́ bí olórí gidi, olórí tó dáa, ó yẹ kó pè wọ́n ṣàkíyèsí, kó bá wọn wípé stop ẹ̀. Tó bá wá ní a lágbájá, torí tiẹ̀ la ṣe ń ṣe náà, ìwọ là ń ṣe fún náà, ó yẹ kó bá wọn wí ni pé à ó tẹ́ ń ṣe yẹn, mi ò nífẹ̀ẹ́ sí o, kò dáa. Tó bá wá jẹ́ torí tèmi lẹ ṣe ń ṣe, mi ò ràn yín, ẹ stop ẹ̀. Àmọ́ nítorí pé irú ìṣẹ̀dá tí wọ́n jẹ́, characteristics narcissist òun ló wà lára wọn, trait ẹ̀ òun ló wà nù wọn. Wọn ò ní sọ pé no, because they are actually the one that engineer those people to be doing that. Eléyìí ń sọ̀rọ̀ pé wọ́n ń parọ́ mọ́yàn àbí àhesọ. Ẹ rí i pé ìgbà tó yá, ó dá àárín kan, ara wọn ò gbà mọ́, àwọn gan jáde, wọ́n kúkú bẹ̀rẹ̀ sí ṣe ohun tí a ní àwọn ọmọ abẹ́ wọn ń ṣe tí ò dáa. Àwọn gan wá kúkú wá ń ṣe lójú páálí. Ìgbà tá a wá rí i pé ókè a ti ń ṣe mistake, tá a rò pé bóyá ẹni yóò rán wọn níṣẹ́, àwọn ni wọ́n lọ ń ṣe ohun tó wù wọ́n. No, ẹni ló rán wọn, tó lóun ló náà ń sọ lẹ́nu yìí. Kódà ó tún ń sọ nǹkan tó worst ju tiwọn lọ. So ìgbà tí a rí i pé bó ṣe rí nìyẹn, òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ wa náà wá jáde pé ẹ̀hẹ́n, tó bá jẹ́ bó ṣe rí nìyẹn, then ìwọ náà ò deserve any respect from any of us, because tó bá jẹ́ pé àwa ń wò ó pé ìwọ kọ́ ló rán wọn, àwọn ni wọ́n ń jẹ́ṣẹ́ ọwọ́ wọn, ṣùgbọ́n o ò mọ̀ láì dáa torí pé o rò pé ó fẹ́fọ̀ ẹ, òjókòó òun rẹ́rìn, ò bá wọn wí, ó sì ṣe é fara gbà, ó sì ṣe é fara tẹ̀. Ṣùgbọ́n pé ìwọ gangan wá jáde, ó wá fọ ohùn yẹn síta pé ìròmí àwọn èèyàn tá à ń sọ tó ń jó, ìwọ ló nílùú wọn tó wà nísàlẹ̀ omi tó ń lùlù fún wọn. Ìyẹn ló fà á tọ́pọ̀lọpọ̀ wá fi jáde, torí ẹlòmíín náà máa wò ó pé à ẹ ṣèbí ẹ̀yin náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ máa ń sọ̀rọ̀ sí i.
Ẹ padà, ẹ lọ wo ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀, kẹ́ wo gbogbo ẹ̀ dáadáa. Ẹ wo how long they have been doing what they were doing kó tó di pé most of us came out and said, "You know what? Enough is enough. It has to stop. It has to end. If it takes us coming out and shedding our garment of innocence, our garment of humbleness, and go to the mud with you so that we can squash this out, let's do it." Ẹ rí i pé gbà tá a dẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ tá a ṣe, ọ̀rọ̀ lójútùú àbí kò lójútùú? Ó lójútùú. Ẹ a sì ń bọ̀ ńbẹ̀ yẹn o. Orí ìpele ìdánilẹ́kọ̀ọ́ míì láti máa ṣe yẹn. Gbàrà rú ìgbésẹ̀ tíyan lè gbé láti gba ara ẹ̀ lọ́wọ́ irú àwọn èèyàn báyìí nìyẹn, nítorí pé tó o bá kojú wọn, kó jẹ́ kán mọ̀ pé wọn ò bẹ̀rù wọn and they don't have anything over you, they will never stop. They will never and ever stop. Agbára máa máa gùn wọ́n lọ ni. Now, ó ní making it nearly impossible to compromise or negotiate with them. Ṣé ẹ ti rírù wà yẹn lọ́wọ́ wọn àbẹ́ẹ̀ rí? Ṣé wọn pé gbà kan wà tí wọ́n ní à ẹ jẹ́ kán pe ẹnìkan àtẹnìkan papọ̀, kán parí ẹ̀ àbí kán ṣe kinní kan? Yes, ọ̀pọ̀lọpọ̀ wa sọ bẹ́ẹ̀. Èmi gan wà nú àwọn tó ń sọ bẹ́ẹ̀, kó tó di pé later àwa ń gbọ́ pé níbi tí wọ́n dára wọn lójú dé, níbi tí ẹ̀mí ìgbéraga yẹn àti jọra ẹni lójú tó gbé wọn wọ̀ dé, wọ́n ní láéláé kò sí nǹkan tó jọ ọ́. To the extent wọ́n ní láti máa sọ pé béèyàn bá dán wò, kódà tá a bá ṣe é, ó máa mẹ́mìí lágbájá lọ, ó máa mẹ́mìí tàmẹ̀dù lọ. Níbi tí wọ́n jọra wọn lójú dé, tẹ́mì ìgbéraga tó wọ̀ wọ́n dé, òun lẹ rí tí ọ̀rọ̀ tí wọ́n kọ lóyìnbó yìí tó ń ṣàlàyé ń bí pé it makes it nearly impossible to compromise or negotiate with them. You cannot compromise your stand or negotiate with them. It's going to be dangerous for you to do that. Yes. So ọ̀rọ̀ tí wọ́n sọ lójú ọ̀pọ̀lọpọ̀ wa, ó lè dàbí ọ̀rọ̀ ẹnu, ó lè dàbí pé wọ́n kàn fi ń halẹ̀, but it is actually dangerous to compromise or negotiate with such people. Yes, one has to be very, very articulate and careful and tread softly. Ẹ máa gbára yín lẹ̀ lọ́wọ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni. Ẹ ní negotiate pẹ̀lú wọn, ẹ dẹ̀ ní compromise. Ẹ jẹ́ kó ní kálukú mọ̀ ni pé ok, má fòkó mi dọ́nà, ìjọ kan lèèyàn ń kọ́ ẹ, kò sì lè jẹ́ ti bàbá tọmọ kó má láàlà. Ẹ wàá pa àlà yẹn pé ok, which every time Baba comes out, when they are acting stupid, Baba comes out and debunk it or say anything. Tó fi tún bẹ̀rẹ̀ tó tún pe bàbá oníbàbá ní Bàbá Dúdú debunker. Baba was acting right as a good leader. Baba was doing the right thing because Baba was not fighting anybody. Baba was saying, "Okay, you can go do your own thing separately. I'm not antagonizing what you are doing. But what you are doing is not what I'm doing or what I want to do. And people need to know the difference." Ìyàtọ̀ wà ń bẹ̀ nínú pé èèyàn ń takò èèyàn àti wípé èèyàn ń sọ fún gbogbo èèyàn pé, ah, ohun tí lágbájá sọ àbí tó ń ṣe yìí o, èmi ò lọ́wọ́ sí o, èròǹgbà tèmi ó yàtọ̀ sí. So bọ̀ gẹ́gẹ́ bí ìwà àwọn èèyàn tó bá ti wà narcissistic, ẹ rí i pé ìwà yẹn náà ni wọ́n gbé yọ ńgbà yẹn. Wọ́n attack bàbá yẹn, wọ́n bẹ̀rẹ̀ propaganda, wọ́n pe bàbá yẹn lórúkọ tí ò ń ṣe tiwọn, wọ́n bẹ̀rẹ̀ sí í bú wọn, wọ́n wá ń try láti manipulate àwọn èèyàn, wọ́n dẹ̀ ń try láti máa lo tactics emotional torture lórí àgbàlagbà àti lórí gbogbo ẹni tí wọ́n nífẹ̀ẹ́ bàbá yẹn by doing what they were doing, pé nígbà tá a bá ń ṣe, inú wọn ò ní dùn, inú á máa bí wọn, with the hope pé everybody máa jáwọ́, wọ́n máa jọwọ́ lẹ̀ fáwọn. Òun ni wọ́n ṣe lo gbogbo tactics yẹn. Mo ní gbàgbọ́ pé gbogbo àárín ó yé wa. Ẹ jẹ́ ká lọ sí next slide. Now, the fourth characteristic trait of a narcissist is what we are going to discuss. This is their obsession with perfection.
Obsession with perfection. A narcissist sets unrealistically high standards for themselves and those around them, and they expect perfection in all aspects of their lives. Ṣó jọ mọ́ nǹkan tí àwọn èèyàn kan tí wọ́n gbégbèsè àbí tí wọ́n ń sọ? Ẹ jẹ́ n sáré kí mo ti kí ṣé. Ok, Ìyáàfin Wẹ̀mí Adésànyà, thank you, ẹ káàbọ̀ sórí ètò. Alàgbà Prince Adékúnlé, ẹ káàbọ̀ sórí ètò, mo kí yín. Now, ṣé gbogbo wa, these four characteristics tá à ń wò yìí, tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, àti come across ẹ̀, àti rí i? Now, irú wọn, wọ́n á sọ fún yín pé, ṣé wọn pé most of us knows this, most of us are ọ̀pọ̀lọpọ̀ nínú wa òun la mọ ohun tí mo fẹ́ sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa la ti gbọ́ phrase yìí rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé Rome was not built in a day. Rome was not built in a day. But irú wọn, wọ́n máa set standard. Wọ́n ti mọ̀ pé standard yẹn ò wà achievable o, but because wọ́n fẹ́ ṣe pé ohun tẹ́nìkan ò ṣe rí, mo fẹ́ ṣe, èmi ni mo máa ṣe, orúkọ mi dẹ̀ ní kẹ́ fi síbẹ̀ kẹ́ máa pè, even though they are not going to do it. This is a goal that cannot be achieved. They will set such goals and they will tell everybody, they will bamboozle everybody to believe that it is achievable. Now, they will tell you pé, ah, those people, àwọn náà mọ problem tí wọ́n ní o, tán fi many years tán fi build the Rome. We are going to build our own Rome today. Today, òní la máa kọ́ Rome tiwa tán. A máa wá sọ fáwọn èèyàn pé that thing tó ń sọ pé Rome was not built in a day, àwa máa fi yé wọn pé Rome could be built in a day. Àwa máa kọ́ unrealistic goals, unrealistic goals, unrealistic standards ni wọ́n máa set kalẹ̀ tí wọ́n wá máa ní kí everybody wá máa ṣe. And then they will also let you know pé wọ́n expect perfection. How could you bring perfection out of an imperfection already? What you are doing, what you are establishing, what you are creating in itself is an imperfection, but you are expecting perfection from it. How do you do that? Báwo la ṣe fẹ́ ṣe èèyàn mẹ́ta èèyàn mẹ́ta tó máa dúró ní méjì méjì? Tó ṣeé ṣe ni? Kò ṣeé ṣe. But they will make you believe pé by miracle or by kinní kan níbì kan wípé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ àbí nǹkan kan máa ṣẹlẹ̀. Ẹnu wọn dẹ̀ máa ń dùn. Ẹ a lè pè wọ́n ní ẹnu dùn juyọ̀. So they will say it in a way tó jẹ́ pé a lot of people tó jẹ́ pé nǹkan tó ń wo etí wọ́n gbọ́ nìyẹn, they will believe in it, even though lẹ́gbẹ̀ẹ́ kan nínú ọkàn wọn, wọ́n á máa rò ó pé ṣé kinní ṣe é ṣe báyìí, ṣe é ṣe pà ń tanra wa, but they will still go ahead with it nítorí pé irú àwọn èèyàn báyìí, a narcissist, wọ́n mọ bọ́n ṣe máa ń kàjú àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n bá farabalẹ̀, tí wọ́n lè béèrè question, àbí tí ọkàn wọn ò le pé kán lè challenge èèyàn pé, ah, nǹkan tá a jọ ń ṣe àbí nǹkan tó ní kí n lọ ṣe yìí, ó yá, mo ní ìbéèrè, ṣàlàyé eléyìí fún mi, ṣàlàyé ìyẹn fún mi, ó yá, oníkíní wà, ó yá, jẹ́ kí n rí, jẹ́ n wo bó ṣe rí. Ẹ̀hẹ́n. Irú àwọn èèyàn yẹn náà máa ń fẹ́ kó rọ́ra, àwọn tí ò lè béèrè question, tí wọ́n á máa bẹ̀rù, tí wọ́n á máa gbọ̀n, tí wọ́n á máa ṣe yes sir. Ẹ̀ tẹ́ bá dẹ̀ ti wò round, ẹ ti rí i pé bẹ́ẹ̀ náà ló ṣe rí. Irú àwọn tí wọ́n ń wá ipò tó jẹ́ pé tó bá ti sọ fún wọn pé màá fún ẹ nípò báyìí, tó anything tó bá ti ní kán lọ ṣe, go náà ni. Kò sí pé ẹ òkè, báwo màá ṣe débẹ̀? Tí n bá débẹ̀, tó bá tilẹ̀kùn, kí ni màá ṣe tílẹ̀kùn máa fi ṣí? Báwo màá ṣe ṣílẹ̀kùn? Tí n bá ṣílẹ̀kùn, tí n bá wà nù bẹ̀, téèyàn bá bá mi bẹ̀, tó bá ní kí ni mò ń ṣe ń bẹ̀, ta ló rán mi, kí ni màá sọ fún wọn? Wọn ò ní béèrè gbogbo yẹn mọ́. Ẹ àbí ẹni tó jẹ́ pé owó ni ìṣòro tiẹ̀, wọ́n ti mọ̀ wọ́n, wọ́n á ju owó sí wọn, ó yá, go, go náà ni, no question. Á lọ, kò ní ro ibi tán ní kí n lọ yìí, kí ni aburú tó máa ṣẹlẹ̀, àbí kí ni mò ń lọ ṣe ń bẹ̀ gangan, kí la fẹ́ mú bọ̀ ń bẹ̀? Wọn ò ní ro gbogbo yẹn. Ẹ mo sì ń bọ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Now, they often become frustrated and angry when things do not go according to plan, leading to displays of anger, aggression. This constant push for perfection often leads to feelings of inadequacy and low self-esteem, which can manifest in other negative behaviors.
such as addiction and self-destructive tendencies. Exactly. Gbogbo attributes, gbogbo characteristics tí wọ́n kọ yìí, òun lè rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lára ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. But exactly everything that is written here is what you have just seen in this individual. I don't need to tell you, we all know this. Ẹ káàbọ̀, alàgbà Ọlámilékan Sóbò. Ẹ léèsì lálẹ́ yìí o, ẹ máa padà lọ wo ètò yìí ni o. And you need to start educating people about this. Àwọn tẹ́ ẹ bá mọ̀ tó sì wà nínú ìgbèkùn àwọn ará bí, ẹ mú slide yìí kẹ́ ẹ fi ṣàlàyé fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wá sọ fáwọn fúnra wọn gan, wọ́n lè lọ ṣe research lórí ohun tá à ń sọ yìí. So tọ́ bá ti wá ń ṣe research wọn, kọ́ wá máa wò ó pé nínú ìrìn àjò yìí, ta ló ń wúrú wà yìí, ta ló nírú àwọn wà yìí lọ́wọ́. Dr. Michael Ọlá kọ́ ló kọ kinní yìí o. Èmi ṣe research, mo compile ara àwọn characteristics àwọn èèyàn tá a lè pè ní narcissist, òun ni mo fi ń ṣàlàyé. So it's not my own making. I didn't make this up. These are things that you can research, you can Google them, and you can find out if I'm just bringing stuff together and lying to people. No, this can be verified. Thank you, bàbá mi. So, and the same thing goes for everybody. Kó má dàbí pé, ah, ó kàn lọ kó àwọn kinní kan jọ ni, ó wá ń sọ, ó wá sọ pé, You go online, research, pick these words one after the other, research them, look for their meaning, and then look for relevant articles and read them. What are they talking about? Who are the people that have these tendencies? Who are the people that possess all these characters? Wá wò ó pé nínú ìrìn àjò yìí, ta ló nírú ìwà yẹn? Tó má fi ṣe pé Dr. Michael Ọlá ló sọ bẹ́ẹ̀. No, do your own research. That way you can be rest assured pé no, you are not being led astray. And this is not a calculated attempt to tarnish anybody's image. No, this is a lecture. This is not channel towards any individual in particular. But we can all deduce and deduct. Whoever the cap fits, let them wear it. Yes. So it's not me. Èmi kọ́ mo ní kán hùwà yẹn. Wọ́n dẹ̀ ti wú, gbogbo wa ti rí. Now, so tẹ́ bá wo ẹnujọ́ mẹ́ta yìí, ẹ rí i pé gbogbo ohun tó ṣẹlẹ̀, gbogbo àṣírí tó ti ń túbọ̀ láti bí oṣù kan sẹ́yìn tí wọ́n ń dọwọ́ bò mọ́lẹ̀, tí wọ́n ń gbìyànjú, tí wọ́n ń dọ́gbọ́n, bọ́n ṣe ń dọ́gbọ́n tó ń ṣe gbogbo ẹ̀, bẹ́ẹ̀ ló ń bú síta tó ń wú sí ẹ. Bọ́n ṣe ń ṣe gbogbo fake smile, gbogbo fake ọ̀rẹ́ tí wọ́n ń ṣe, tí wọ́n rò pọ́n ti bò mọ́lẹ̀, ẹ rí i pé bẹ́ẹ̀ ni kinní yẹn ń yarí mọ́ wọn lọ́wọ́ tó ń bú. Bó ṣe wá ń ṣe yẹn, ara ilé wa ò balẹ̀ mọ́, ó ti wà frustrated, inú dẹ̀ ń bí, kò mọ what to do, aggression, gbogbo ẹ̀ ó kó papọ̀. Ó wá tó tẹ bá ti rí tó bá ti jáde, òun lẹ ṣe rí pé gbogbo wa negativity tó wà lára ẹ̀ àti àwọn addiction tó ní tí àwọn èèyàn máa ń sọ, tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń sọ pé well, bóyá àwọn èèyàn rí lóòótọ́, ṣùgbọ́n àwa ọ̀rẹ́ rí ẹ wá rí i pé ó wá exhibit gbogbo traits àti symptoms, signs tó máa prove pé lóòótọ́ ohun táwọn èèyàn ń sọ pé ó ń ṣe yẹn àbó nìyẹn, gbogbo ẹ̀ ló kún sọ́wọ́ ẹ̀. Ẹ rí i pé gbogbo ẹ̀ ló wú jáde lẹ́nu ọjọ́ mẹ́ta. It's because of what is going on. It's because of what happened. Kò expect ẹ̀ wípé ọ̀rọ̀ lè gbabẹ̀ yẹn yọ, torí pé ó rò pé òun ti perfect everything, so nothing could go wrong anymore. But a lot of things are going wrong right now, so kò mọ what to do anymore. Àwọn ìwà tẹ́ ń rí nsìn, gbogbo ìwà ẹ̀ pátápátá tó sì rò pé òun lè fi pamọ́, gbogbo ẹ̀ ló máa máa jáde, gbogbo ẹ̀ lẹ máa máa rí, àtàwọn kọ̀ọ̀kan náà tó tún nírú ìwà yẹn tí wọ́n ń tẹ̀lé. Now, let's discuss the final characteristics trait of a narcissist. That is their tendency to play the victim. Mark that word. They have the tendency to play the victim. Ah, wọ́n yàn mí jẹ ní ẹ, èmi ní kinní kan, ẹ, èmi lẹ bú, ẹ, wọ́n ṣépè fún mi, wọ́n pè mí láborí, wọ́n pè mí lábomú. Remember now, òun ló start ẹ̀, òun ló kọ́kọ́ ń ṣe é, ó dẹ̀ ti ń ṣe for a very long time now. Irú wọn, Àwọn náà máa jí nǹkan oní nǹkan gbé, tó máa fẹ́ sọ di tiwọn. Tó ní nǹkan bá wá kick back, tó ní, "No, I'm not letting go, mo fẹ́ gba nǹkan mi padà," wọ́n á wá sá jáde pé, "Ẹ wọlé o, ẹ wọlé o, gbogbo nǹkan tí mo kó jọ, ó fẹ́ kó o, ó fẹ́ bàjẹ́ o." Meanwhile, òun ló jí nǹkan oní nǹkan. Oní nǹkan olóhùn dé alias Mukẹ́ẹ̀kẹ́, ó fẹ́ gba nǹkan ẹ̀ lọ́wọ́ ẹ̀ ni wípé, "Ó yá, bá ń gbé nǹkan mi tó fẹ́ jí gbé tí mi ò release fún ẹ. Ẹ apá chair mi ló yọ tó mú lọ. So I want my chair's arm back so that my chair can be complete, because mi ò lè máa jókòó lórí chair tí ò lápá. Máa ń gbé apá tó jí lọ." Á wá fi gbé ta, á lóun lòun ní gbogbo chair yẹn o, wọ́n máa ń gbé o, òun lòun ní gbogbo chair yẹn o. Meanwhile, ó wọnú ilé onílé, ó já apá chair mi tó ti fẹ́ gbé ẹ, bóyá ó ní nǹkan ń bọ̀, ibi tó ti sáré fà á, apá ló yọ ọmọ ẹ lọ́wọ́. Á wá máa pariwo, á fi gbé ta, á lóun lòun ní gbogbo chair yẹn o, wọ́n jí ní o, ẹ so therefore kán bá òun gbé. Meanwhile, òun ló jalè bọ̀, òun ní gbé ẹ máa ta ló máa gòkè jù. Òun ló máa claim pé, "I'm the victim here, I'm the victim here. Èmi mo ní kinní yẹn náà, ẹ èmi ni mo ṣe léyìí, èmi ni mo ṣe yẹn." Ẹ rántí pé gbogbo nǹkan tí ẹni tó ní nǹkan àbí tó ń ṣe nǹkan tí wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ tí wọ́n máa ṣe, ṣùgbọ́n tí ìgbésẹ̀ ò tí ì débẹ̀, á máa sáré lọbẹ̀, á fẹnu kàn á, fẹnu bà á, á lóun ti ń ṣe àbóun ti ṣe. So at the end of the day, á máa claim pé òun lòun ní gbogbo nǹkan, wọ́n fẹ́ gbà á lọ́wọ́ òun ni. A narcissist often blame others for their problems and shortcomings, failing to take accountability for their actions. They often resort to playing the victim in order to gain sympathy and attention from others, redirecting blame from themselves to those around them. This behavior can be highly manipulative and toxic, as they use guilt and shame to control the emotions of others. Now, have you seen that? Ṣé ẹ ti rírú ìwà yìí lọ́wọ́ èèyàn nínú ìrìn àjò yìí? Ṣé ẹ ti gbọ́ irú ìwà yìí nípa èèyàn nínú ìrìn àjò yìí? Àwọn ò ṣe nǹkan kankan ṣe mistake rí. Anything that happens is always somebody cause it. Ah, èèyàn kan ló lọ double cross wa, ló lọ ṣe gbá, ló lọ ṣàwo. Ẹ rí i pé lára àwọn sọmọgbé wọn kan tó padà lẹ́yìn wọn, ẹ rí i pé òun náà ń pariwo ń sìn pé, ah, irọ́ ni gbogbo ẹ̀, wọ́n kàn parọ́ mọ́ àwọn lágbájá ni, wọ́n kàn ṣe kinní kan fáwọn làkàṣègbè ni. Ah, èmi gan mi ò fẹ́ sọ̀rọ̀ kán má lémi ni mo lọ ṣe kinní, because ó ti wà nínú ó wà nínú inner circle. Ó understand how the game is played. Ó mọ nǹkan táwọn ń ṣe, ó mọ bó ṣe ń lọ, ó mọ̀ pé irọ́ làwọn ń pa fún gbogbo èèyàn. Ó dẹ̀ mọ̀ pé àwọn ń lo manipulation, gaslighting àti smear campaign láti máa fi ṣe kíni, máa fi bà tàwọn èèyàn kan jẹ́, máa fi da nǹkan rú, káwọn lè máa sọ pé ti tàwọn ló right. So every time, ẹ ṣé bàbá mi Waris Jinadu, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ni, checkmate. Every time they do something and fail, they will always come back and blame it on somebody or something around them. They will never accept being at fault. They will never accept not being perfect. They will never accept pé they didn't have a solid plan. It's always going to be something or somebody that caused their problem. Wọn ò ní ever gbà. Wọ́n wá máa tún wá mú ṣẹrí àṣìṣe wọn yẹn àti ohun tó ṣẹlẹ̀ yẹn, wọ́n á tún máa wá try láti fi gain sympathy. Ẹ rántí náà, àwọn fúnra wọn, wọn ní empathy fún anybody o, but they know how to play on people's intelligence, eh, to gain sympathy from people. People that ẹ ti notice wípé èèyàn tí ò lè bùyàn lówó, tí ò lè bùyàn lówó rárá, àwọn náà máa ń pọ̀ jù nínú àwọn tó máa ń tọrọ owó. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé táwọn gan bá ní lápò, wọn ò lè fúnyàn. Rather, wọ́n á tún máa wá ẹni tí wọ́n á tún tàn, tí wọ́n á tún gba owó lọ́wọ́ ẹ̀ ni. Ara irú mo fi ṣàkàjúwe irú ìwà tó wà nù wọn ni. Ẹ rántí pa sọ pé irú wọn, a narcissist lacks empathy, but they always look for sympathy from other people. When they fail, when they go wrong, They will turn around and say, "Ah, ẹ rí nǹkan tó ń ṣe fún mi ni, ẹ nǹkan tí mò ń ṣe, gbogbo nǹkan dáadáa tí mò ń ṣe, wọ́n ti dàrú. Ah, ẹ wo ibi tí wọ́n lọ gbà, ẹ wo nǹkan tó ń lọ ṣe, wọ́n fẹ́ bà aṣọ ọwọ́ mi jẹ́ nì, ẹ wọ́n ṣe kinní kan nì, àwọn náà rán lágbájá, ẹ àwọn ni wọ́n ṣe kinní kan, àwọn náà mú làkàṣègbè." Ohun tí ẹ máa máa gbọ́ lẹ́nu wọn nìyẹn. Then the people listening to them or the people around them are now thinking pé, "Ah, ohun tó dẹ̀ ń ṣe fún lágbájá yìí ò dáa o, wọ́n dẹ̀ máa treat ẹ̀, wọ́n dẹ̀ ń yàn jẹ." So people now tend to have sympathy for them, and then people want the sense of guilt in some people wípé, "Ah, bóyá torí pé mi ò dẹ̀ tẹ̀lé ni o, ẹ bóyá torí mo dẹ̀ ti ń padà lẹ́yìn ẹ̀, mi ò support ẹ̀ mọ́ ni o." So some people tí wọ́n tán ní feeble mind, tí ọkàn wọn ò strong, they will fall back into what sometimes we can call relapse. Wọ́n máa tún padà wípé, "Ah, ó dàbí pé torí pé a sí mbẹ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀ òun ni kíní ṣe rí báyìí, ẹ já padà síbẹ̀." Ẹ but fún ẹni tó bá gbọ́n, ìwọ tó bá ti rí gbogbo kíní, tó bá ti kà á, tó understand ẹ̀, wàá ti mọ̀ pé ìwà wọn nìyẹn. Mo rántí ìgbà tá a kéré tá a máa ń wo wrestling. Nínú wrestling gbà míì, ẹ rí i pé tán bá gbéyàn kan, tán gbé sókè, tán bá làámọ́lẹ̀ gbìm tó ṣubú lulẹ̀, ó lè dìde o, bọ̀ ó ti ń wo ẹni tó làámọ́lẹ̀ yẹn, ó rí i pé ó fẹ́ lọ gorí okùn, ó fẹ́ bẹ́ léhùn, á wá súnlẹ̀ síbẹ̀ bíi pé òun ò lè dìde. Á jẹ́ kẹ́nìyẹn gorí okùn kó bẹ́. Ìgbà tó bá ti bẹ́ báyìí, òun á kàn yí kúrò ńbẹ̀ ni, ìyẹn á bẹ́ lulẹ̀. Ẹ̀hẹ́n, irú ìwà yẹn ó kúnnú wọn. Ìyẹn ò ń ṣe ọgbọ́n, ọgbọ́n àrékérekè, ìwà jàǹbá ni, ìwà olè ni, ìwà ẹni tí ò nítẹ́lọ́rùn ni. Ẹ já lọ sí next slide. Ó sì ní nǹkan kan tí máa sọ tó wà important. Now, so how do you protect yourself from a narcissist? First and foremost, it's important to recognize the signs of narcissism and to trust your gut instinct if you feel that someone is exhibiting this trait. Ẹ gbogbo wa la mọ̀. Ẹ what ohun tí olóyìnbó ń pè ní gut, òun ni tí ohun tí bẹ́ẹ̀ ni ọgbọ́n òmùgọ̀. Ohun tó olóyìnbó ń pè ní gut, òun ni ohun tí àwa níyẹn tá a máa ń sọ pé a fura, ara fu mí, àbí ara ń sọ̀rọ̀ fún mi. Yes, gut lolóyìnbó ń pè é. Wọ́n á ní, "My gut tells me that I shouldn't go. My gut tells me that I shouldn't do this thing." Ara sọ̀rọ̀ fún wọn, ara fún wọn, gut wọn ń sọ fún wọn. Or my gut tells me this is the best way to go, or this is how to handle this better or best. Yeah, ìyẹn làwa máa ń pè ní pé ara rò fún mi, ara sọ fún mi, àbí ara fún mi. Aha. So wọ́n wá ń sọ fún wa ń sìn pé báwo ló ṣe lè dáàbò bo ara ẹ lọ́wọ́ irú àwọn èèyàn báyìí. Ohun àkọ́kọ́ tó ṣe pàtàkì ni pé o gbọ́dọ̀ kọ́kọ́ mọ kí ni àwọn àpẹẹrẹ irú àwọn èèyàn tó fìwà jọ Adolf Hitler wọ̀nwọ̀nyí. Kí ni àwọn àpẹẹrẹ? O gbọ́dọ̀ mọ bó ṣe máa kọ́kọ́ mọ àwọn àpẹẹrẹ yẹn tá a ti dárúkọ oríṣiríṣi ẹ̀ síwájú nínú fọ́nrán yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, ohun tá a lè lọ máa wò ní gbogbo ìgbà ni. In fact, lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, bẹ́ẹ̀ ni ara ń bá mi sọ̀rọ̀, lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, one of these days mo sì máa wá, a máa ṣèdánilẹ́kọ̀ọ́ lórí fundamental human rights wa, oríṣiríṣi ẹ̀ tó wà, àti àlàyé pé ok, báwo ló ṣe wúlò fún wa, then kí ni àwọn obstacles, kí ni àwọn igi wọ́rọ́kọ́ tó ń dáná rú tó fi jẹ́ pé a lè gbé gbogbo ara lé fundamental human rights yẹn tá a fi ní láti sọ ṣe. A máa ṣàlàyé gbogbo ẹ̀ fúnra láṣẹ Èdùmàrè. Now, ó wá ń ṣàlàyé síwájú, ó ní it is important to set clear boundaries and to assert yourself in a non-threatening manner if you feel that someone is trying to exploit or manipulate you, which ọ̀pọ̀lọpọ̀ nínú wa a ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bẹ́ẹ̀ ni, nígbà tá a ti identify gbogbo àwọn traits yìí, Tá a ti rí gbogbo àwọn characteristics yìí lára àwọn èèyàn wọ̀nwọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ wa la jáde. We assert ourselves, eh? And we set clear boundaries in a non-threatening manner, because we never threaten nobody. Àwọn ni wọ́n ń threat, àwọn ni wọ́n ń sọ pé wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, àwọn ni wọ́n ń sọ pé kí wọ́n fún lágbájá lówó kó lọ ká àwọn lágbájá mọ́lé, kán lọ ká làkàṣègbè mọ́lé, kán lọ ṣe nǹkan kan fún, kán lọ sànńdì. Ọmọ Yorùbá ni gbogbo wa, tán bá ní kán lọ sànyàn dì í, gbogbo wa la mọ ibi tá a lè túmọ̀ ọ̀rọ̀ yẹn sí. Tóun tí mò ń sọ yé wa. Àwọn ni wọ́n ń sọ̀rọ̀ yìí pé ẹ fi wọ́n lẹ̀, wọ́n máa òfin máa tó lọ gbé gbogbo wọn nílé. Àwọn ni wọ́n ń threaten èèyàn, bó tiẹ̀ jẹ́ pé àwọn ni wọ́n ń ṣe àṣemáṣe. So, but àwa gẹ́gẹ́ bí akọni, gẹ́gẹ́ bí ojúlówó ọmọlúàbí Yorùbá, we assert ourselves, we put our foot down pé níbí ilé ní, we are not moving an inch, we are not going nowhere from for you. Amẹ̀tọ́ wa, orí ẹ̀tọ́ wa la dẹ̀ dúró lé lórí. Àwa ò wá ní ṣe kí ni, a ní threat yín pé ẹ wọ́n fẹ́ rányàn kan kó lọ bá yín lé àbí kó lọ gbé yín. No. Àwọn tẹ́ wá ń sọ, tẹ́ fi ń parọ́ yìí, tẹ́ ń parọ́ máwọn èèyàn, tẹ́ ń bá àwọn èèyàn lórúkọ jẹ́ yìí, ẹ gbé ẹ̀rí ẹ̀ jáde. Tẹ́ ẹ bá ti ní ẹ̀rí ẹ̀, ẹ pa ẹnu yín mọ́. Àmọ́ ẹni tó bá ní òun ní ẹ̀rí, ẹ gbé ẹ̀rí jáde, ẹ jẹ́ àṣàyẹ̀wò ẹ̀. Ṣùgbọ́n mind you, tó bá lọ gbé ẹ̀rí arúmọjẹ jáde, kó o ti múra lẹ̀, kó o ṣe tán àti fẹ́ ojú balẹ̀ ẹjọ́ ló bá tán. There is no threat in that. That's not threatening, that's a statement of fact. Bẹ́ẹ̀ ni bàbá mi, àtètè mólè o lè fẹ́ máa mú ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So that's no threat. That was a statement of fact in a gentlemanly way. Àbẹ́yàn kankan fa wàhálà, àbẹ́yàn fa jọ̀gọ̀dì. A dẹ̀ assert ara wa, a dẹ̀ explain ara wa, and at the end of the day, I'm glad we achieve what we set out to achieve. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá wa àgbàlagbà tí wọ́n sọ fún wa pé, "Ah, ẹ̀yin ẹ lọ ní sùúrù, ẹ kàn jẹ́ ó máa yé wọn pé awífúnni kó tó dání, àgbàjàkadì ni." Nítorí pé nígbẹ̀yìngbẹ̀yìn, despite the fact pé we told them pé, "Ah, ẹ má worry o, ọmọdé yín tó bójú wẹ̀yìn tó búròkò, olúwéré kì í pani lóòjọ́ o." Tó wá rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Hmm? Ọba amúni láìléni, ṣé kò padà mú wọn? Ẹ́ ọba afàìléni gbanimú, ṣé kò padà gbá wọn mú? Gbogbo ọgbọ́n tí wọ́n gbọ́n, gbogbo ìmọ̀ tí wọ́n ní, gbogbo eré tí wọ́n sá, ṣé kò padà dópin? Á ẹ mo kí yín, bàbá mi Adéwálé Ọ̀rẹ́kọ̀yà, ẹ káàbọ̀ sórí ètò. Mo dẹ̀ ń kí ìyáàfin Adéjọkẹ́ Ọmọláyọ̀, ẹ káàbọ̀, ẹ ṣé. Gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀, so the six, so ó ń ṣàlàyé ń bíbà eléyìí. Tẹ bá ń ṣàlàyé fáwọn ọmọ kéékèèké, eléyìí wà very important, ó dẹ̀ wà important fáwọn àgbàlagbà náà. Ó ṣàlàyé síwájú, ó ní seek support if needed and surround yourself with people who are supportive and caring in order to counteract the negative impact a narcissist can have on your emotions and mental health. Bẹ́ẹ̀ni, ó wà very very important. Don't isolate yourself. If you do, they will run riot all over you. Wọ́n máa run riot all over you ni. O ò lè lẹ́nu sọ̀rọ̀. Tẹ́nìyẹn ò bá wà very careful, depression ló máa pa at the end of the day, because they really don't care about you. What they want is for you not to antagonize them, to keep quiet. So if they have an opportunity to do something that could cause that person pé kó lọ para ẹ̀ gan, wọ́n máa ṣe é. Mo ṣì ń bọ̀ o, ó lọ́rọ̀ pàtàkì kan tí mo sì fẹ́ sọ fún wa níparí. In conclusion, narcissism is a complex and sometimes dangerous personality trait that can impact those around them in negative ways. Ṣé wá rí i pé ṣé rọ́ ni àbóòtọ́?
Gbogbo àwọn èèyàn tí wọ́n rọ̀gbà yí ẹni tá à ń sọ ìka, ṣé kò ti gbé negativity yẹn, kò ti impact wọn? Àbí you don't see how most of them are acting? Some of them that you know before, and you will not expect such an attitude or act from them. Are you not seeing it? Ṣé ẹ rí nínú wọn? Àbí ẹ máa wonder now? Àwọn náà lè ti ní trait yẹn lára tẹ́lẹ̀tẹ́lẹ̀, but wọn develop ẹ̀. But now they found somebody that is helping them to exhibit those traits and to practice it. It is important to recognize the signs of narcissism and to protect yourself from toxic and manipulative behavior. By doing so, you can take control of your own emotions, relationships, and well-being, and live a fulfilling and rewarding life. Thank you for watching this though. Ah? Don't forget o, gbogbo yín ẹ like, ẹ subscribe o, nítorí pé more videos like this are coming. I'm actually trying something. I'm trying to make this into like a cartoon. Yes, lágbára Ọlọ́run, Ọlọ́run á fún mi ṣe. I'm trying to make this into a cartoon. And mo fẹ́ gbìyànjú ẹ̀, tó bá ṣeé ṣe ká ṣàlàyé ẹ̀ lédè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n á kọ́ ní English, but á ṣàlàyé ẹ̀, ọ̀rọ̀ tó máa máa jáde ńbẹ̀ èdè Yorùbá ló máa jẹ́. Now, ẹ jẹ́ kí n wá summarize everything tẹ́ ti ń gbọ́ látàárọ̀ fún wa. Àwọn ọ̀rọ̀ kan wà very important, mo dẹ̀ fẹ́ ká pay attention. So in summary, narcissism is a personality disorder. Yes, it is a personality disorder. Take it or leave it. And it's often born out of self-adulation and egocentric behavior. Such individuals will put up a fake facade to mask real intent. Gbogbo ẹ̀ lẹ rí lára ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. They tend to recruit followers through smear campaign, character assassination of other individuals. Tẹ́ bá rántí, ẹni tá à ń sọ̀rọ̀ ìgbà tó dé, ó put up a fake facade. Ó pretend bí ẹni tó jẹ́ ọmọlúàbí, tó jẹ́ pé ó kóyàn mọ́ra, tó lọ́yàyà, tínú ẹ̀ dùn pé à ẹ̀ ń ṣe nǹkan dáadáa ń bí o. Kódà ṣé wọn pé láìpẹ́ ya play àwọn fọ́nrán kan bí tó ti ń sọ̀rọ̀, tó ń fúnra ẹ̀ gan, tó ń ṣépè lé àwọn tí wọ́n máa tako àwọn aṣíwájú, tó dẹ̀ ń fẹnu ara ẹ̀ sọ pé à wọ́n ti ṣiṣẹ́ gan o, iṣẹ́ náà ṣe o, ẹni tó bá ní wọn ṣiṣẹ́ àbẹ́ni tó bá takò wọ́n, kó rí báyìí fún wọn, kó rí báyìí fún wọn. Tí ìṣe mi ni mo sọ, tí ìṣe ẹ̀yin lẹ sọ, tí wọ́n bá ṣe nǹkan kan tó ń tán ṣe ò bá dáa, ṣó máa wá bá wọn, ṣó máa sọ irú ọ̀rọ̀ tó sọ yẹn? Ẹ̀hẹ́n. Now, they put up a fake facade to mask real intent. Èròǹgbà nu wọn tó ń bá wá gangan, wọ́n máa gbé e pamọ́, wọ́n máa dọ́gbọ́n, wọ́n á tan gbogbo èèyàn jẹ. Then wọ́n máa bẹ̀rẹ̀ sí máa ṣe kí ni? Wọ́n máa kó èèyàn jọ lábẹ́nú, èyí tí wọ́n fowó tàn, èyí tí wọ́n tàn pé ah, má worry, tá a bá ti ṣe kíní tán, ìwọ ló máa wà ń pò báyìí. Ẹ wọ́n wá máa sọ story kan létí wọn nípa àwọn aṣíwájú tí wọ́n bá ń bẹ̀ yẹn, àwọn nǹkan tí ò dáa, wọ́n máa bà àwọn yẹn lórúkọ jẹ́ pé à ó ṣe báyìí, ó ti ṣe báyìí, à mo ṣe nǹkan báyìí, mo gba bí báyìí, nǹkan tí mo lọ gbọ́ ni pé òun ló lọ síbẹ̀, òun ló lọ bàjẹ́, ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dáa, kíní kan. Wọ́n á máa sọ lẹ́yìn. Ìyẹn ni wọ́n á máa fi recruit àwọn èèyàn. A narcissist will never take no for an answer. O ò lè sọ fún pé no o. Tó bá ní kó wá ṣe nǹkan, o ò lè sọ pé rárá. Tó bá sọ pé rárá, wàhálà ti wà, torí kò ní gbà. You saying no, tó bá gbà fún ẹ pé no ni no yẹn, ó mean pé o ti claim pé o wà superior ju òun lọ nìyẹn. So kò ní gbà. Bí ò bá sọ̀rọ̀ gan, tó bá kúrò ńbẹ̀, kì í ṣe pé ó gbà, ó ń lọ wo ọgbọ́n tó máa dá, àbó ń lọ wo ìpalára tó lè ṣe fún ẹ tó fi máa padà wá ṣe nǹkan tó ní kó o ṣe, àbí tó máa fi wá ẹlòmíì tó máa ṣe nǹkan tó fẹ́ kó o ṣe yẹn. Ó máa máa wá èèyàn míì, torí irú wọn máa ń nígbàgbọ́ pé mo lè pààrọ̀ ẹ, máa fẹ́ lòmíì dípò ẹ. Irú èròǹgbà tó máa ń wà nù wọn nìyẹn. They always want to be right and claim to have solutions to every problem, even when it is obvious they have no clue of the problem. Bó bá tiẹ̀ hàn sí gbogbo èèyàn pé ẹni yóò tiẹ̀ mọ nǹkan tó ń sọ, Ó kàn ń pariwo, ó kàn ń sọ̀rọ̀, ó kàn lọ ń wo gbogbo nǹkan tó bá rí, ó kàn ń kọ́lé àbó kàn ń sọ nǹkan tó bá bọ́ sí lẹ́nu ni. Àmọ́ wọ́n máa dúró nídúró pé èmi nìkan ni mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀, èmi ni mo ní solution, kò sí ẹlòmíì tó lè ṣe nǹkan tó wà nílẹ̀ àfẹ́mí. They run an occult-like group filled with individuals already sweet-talked into believing Rome could be built in a single day, and they are ready to tear apart anybody that dares challenge their leader. Yes, ẹ ti rí wọn àbẹ́ẹ̀ rí wọn? Have you come across them? Ẹ ti wò wá gbogbo wọn bó ṣe ń ṣe, ṣó jọ mọ́ ohun tí ọ̀rọ̀ yẹn ń sọ àbí kò jọ mọ́? Ẹ mi nílò láti máa pariwo àbí ṣàtótónu lọ títí. Now, such group of people will challenge you without any fact or evidence at any slight opportunity and without provocation. O need láti wájà wọn o, o need láti lọ síbi tí wọ́n dúró sí, o need láti lọ síbi tí wọ́n ti ń ṣe nǹkan, o nílò láti sọ̀rọ̀ nípa wọn àbí sọ̀rọ̀ nípa ohun tó ń ṣe. Wọ́n máa wá ẹ wá, wọ́n á wá wájà ẹ̀, nítorí pé kí ni? Ara èròǹjà wọn, ara irinṣẹ́ wọn nìyẹn. They want to torture you emotionally. They want to taunt you. They want to disturb your life, because all they want is for you to do what? To go back into your shell, not to say anything about them or against them. As in, if you cannot work for them, then keep your mouth shut. Don't say anything. Àwa nìkan nìkan ṣáà máa gbọ́ gbogbo tá a bá dẹ̀ ti sọ ni káwọn èèyàn máa listen. So if you are such a person tí o jáde ò ń sọ̀rọ̀, like bírú bá ṣe ń ṣe láṣàálẹ̀ yìí, tó jẹ́ pé à ń sọ̀rọ̀ tiwa àti ẹ̀rí tí wọ́n rò. That is why most of you saw them. You will be on your own platform or in your own group, doing your own thing, discussing something that has nothing to do with them. But they will come there. They will bring up a topic. Now, ẹ jẹ́ kí n sọ how bad it is. Tó bá jẹ́ nínú family ni, let's take for instance, tó bá jẹ́ ọkọ àtìyàwó, ẹ jẹ́ ká wá gbà pé ọkọ yẹn jẹ́ narcissist. Wàhálà tí wá dé, wọ́n ti kọra wọn lẹ̀, wọ́n ti lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣe rí àwọn tó ti recruit tó ń ṣiṣẹ́ fún yẹn? It could be a member of your own family. Yes, it's possible. Ẹ rí i pé irú ẹni yẹn, gbogbo ìgbà tó bá pè yín, ẹ sọ̀rọ̀ ex ọkọ yẹn pẹ̀lú ẹ o, ẹ béèrè lọ́wọ́ ẹ pé sórí o, ó máa bring ọ̀rọ̀ yẹn up pé, "À, ìjọ wo ló gbúrò ara lé ẹgbẹ̀yìn?" Ọ ó lè sọ fún ẹ pé, "À, mo ti I ran into your husband, mo rí ọkọ ẹ ní bus stop." Ìwọ ti move on. You are trying to do your own thing. You don't have time for that. But because iṣẹ́ tiwọn ni láti máa taunt tiẹ̀, they want to cause you emotional distress. They want to put you in a state where you are not okay. You are always feeling bad. Eh? Wọ́n máa so iṣẹ́ tiwọn nìyẹn, ó ti recruit wọn. So anytime they call you, it is your choice. It is your place to let them know pé, you know what, má bring irú ọ̀rọ̀ yẹn up létí mi mọ́. You don't have to play with them and you don't have to be nice with them, because they don't mean well for you. They want to taunt you. They want to traumatize your life. So èèyàn tó fẹ́ taunt ẹ, tó fẹ́ traumatize life ẹ, tó fẹ́ cause ẹ ní emotional distress, why do you want to handle such a person with a kid glove? No. You let them know pé, okay, I'm ready for you. Before you give me a punch, I will punch you, but before I punch you, let me give you your last warning. Gbabi tiẹ̀ lọ, má dẹ̀ má san sọrú ẹ̀ sọ̀rọ̀ mọ́. You see, o ti hùwà ọmọlúàbí. Tó bá ṣeé ṣe tó ṣe lẹ́ẹ̀kejì, ó tún lè hùwà ọmọlúàbí, but má gbà á láàyè kó ṣe lẹ́ẹ̀kẹta kó lọ. Tó bá jẹ́ lórí platform ẹni, such people, block them, send them away. You don't need them because they are set out on a mission and they want to achieve that mission. It is now left for you. If you want to continue to let them torture you emotionally, cause you distress, or you want to do away with them. Ìwọ gan, tó bá gẹ́gẹ́ bí mo ṣe sọ, tó bá jẹ́ lọ́kọ láyà ni, ó lè jẹ́ family ìyàwó yẹn gangan lẹ́yìn tí wọ́n máa lò láti máa taunt ẹ̀.
Because àwọn ti ní miserable life already and they want to make other people's life miserable. Ìwọ ló wà nígbà, ìwọ ló máa find the way láti gbára ẹ lẹ̀ lọ́wọ́ wọn. Now, their mission is to intimidate you into silence and submission. Listen to this, very important. This group of individuals are referred to as flying monkeys. We call them flying monkeys. Ṣé rí gbogbo àwọn tẹ́rí tí wọ́n ń fò káàkiri, tó ń wá sí gbogbo orí platform yìí, tí wọ́n ń kọ stupid comment? "Why are you talking about mama àwọn bẹ́ẹ̀ yẹn? Ó ṣe ṣe gbá bẹ́ẹ̀," even though the topic you are treating kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìyá wọn o. Ò sọ nǹkan kan tó lọ bí ọ̀rọ̀ ìyá wọn o, but they will come and bring it up. They will come and put you in that situation where you will talk about that their stupid and crazy ìyá. We call them flying monkeys. That's their name. I didn't make that up o. Èmi kọ́ ni mo make it up. That's what they are called. They are recruits. Àwọn ẹmẹ̀wà wọn. Bí irú eléyìí tèmi àti yín ti rí nínú Yorùbá Nation yìí, tí wọ́n ń lọ káàkiri ìkànnì, tí wọ́n ń disturb everybody. They are called flying monkeys. I didn't make it up. Go and Google it. Go and find video and find readable articles on narcissism. You will find that terminology in there. They are called flying monkeys. I didn't make it up. That's their name. That's the title they gave them, flying monkeys. So the next time you see one of them, let them know they are flying monkeys. They are flying monkeys. That's their name. Ẹ rí wọn, ẹ invite wọn, ẹ pè wọ́n. You have nothing to do with them. You may not even be talking about anything that has to do with them. You might even be treating a topic on mathematics or English as a language, or you are trying to teach people Yoruba. They will come there. Wọ́n á wá bú ẹ, wọ́n á ṣépè, wọ́n á sọ̀rọ̀ màmá wọn bẹ̀. They are called flying monkeys. A narcissist is always the most common denominator in every problem. But they are also the last person to accept fault for anything. They are always ready to put all blames on anyone or anything available around them. A narcissist will never change their ways. Wọn ò lè change láéláé o. It is permanent. They are not going to change. That's why I warn us. You cannot negotiate with them. Neither can you reach a compromise with them. You can never negotiate with them. Neither should you compromise with them. Bẹ́ẹ̀ni, ajẹgbodò ni wọ́n, wọ́n ń wẹ́ni kúnra. Bẹ́ẹ̀ni bàbá mi, you are absolutely right. So ẹ rántí àárín dáadáa, a narcissist is always the most common denominator in every problem. Ẹ jẹ́ n ṣàlàyé àárín yẹn. Ẹni tí gbogbo wa fọkàn sí tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, wọ́n parọ́ mọ́ ni, òótọ́ ni, ọ̀pọ̀lọpọ̀ wa la ti gbọ́ pé ó da àwọn ibìkan rú nílẹ̀ Yorùbá láàárín àwọn group, àwọn àjọ kan tí wọ́n kó jọ. Wọ́n nígbà tó wọbẹ̀, òun ló dá wàhálà lẹ̀ tí àjọ yẹn tó fi dàrú, tó fi pín yẹ́lẹyẹ̀lẹ, àbí bẹ́ẹ̀ kọ́ ni? But kò accept pé òun ni òun dabẹ̀ rú àbó òun ni problem. Now, the same thing tán ló ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, òun lẹ rí tí ó fẹ́ ṣẹlẹ̀ nínú Yorùbá Nation. Ẹ̀yin tí ẹ bá ṣe ìṣirò dáadáa, ẹ nǹkan tó ń pè ní common denominator, ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? What's the common denominator nínú gbogbo nǹkan tó ń dàrú nínú àwọn àkójọpọ̀ àwọn nǹkan tó ní wọ́n ṣe nílẹ̀ Yorùbá, tó dẹ̀ ń darúkọ, ta ni wọ́n orúkọ ẹ̀ ń yọ ń bẹ̀ always, tó ń sọ pé òun ni, òun ni, òun ni? That's your common denominator right there. But such person will never accept. Ó máa sọ fún yín pé irọ́ ni o, òun kọ́ o, ẹnìkan ló ṣe kinní kan o, igbá ni o, àwọn ti ṣe kinní kan o, kínkínní báyìí ló kù o, kinní kan ló jábọ́ ló jẹ́ kó bá tí ò bá réèyàn tó máa tì mọ́, ó máa tì mọ́ nǹkan tí ò lẹ́mìí, ó máa tì mọ́ nǹkan tí ò lẹ́mìí. Bẹ́ẹ̀ ni bàbá mi Ọlámilékan Sóbò, it is a lesson to all of us. Gbogbo wa ló yẹ ká learn nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ gẹ́gẹ́ bẹ́ ṣe ń rí lójú fọ́nrán yín, ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sí YouTube page mi, ẹ dẹ̀ follow mi lórí Facebook. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìpele àkọ́kọ́ leléyìí lórí ìdánilẹ́kọ̀ọ́ ìta máa ṣe fúnra wa. Topic kan dẹ̀ leléyìí o, this narcissism of a thing. A sì ń padà bọ̀ wá sọ̀rọ̀ lórí pé báwo ló ṣe lè protect ara ẹ tó fi ní fall sí inú ọwọ́ àwọn irú èèyàn báyìí. Then ẹni tó bá ti fall sọ́wọ́ wọn, kí ló lè ṣe? Ọ̀nà wo ló lè gbà yọra ẹ jáde and be able to stay safe? Because irú wọn, wọn ò fẹ́ kọ́ ẹni tó bá ti jẹ́ ọmọ lẹ́yìn wọn, pàápàá jùlọ tó bá ti mọ àṣírí wọn, wọn ò fẹ́ kó jábọ́ lẹ́yìn wọn o. Èròǹgbà àwọn irú wọn sírú ẹni bẹ́ẹ̀ kò kí ń dá o, nítorí pé kí ni? Pàápàá jùlọ tó bá ti mọ àṣírí lọ́pọ̀lọpọ̀, wọn ò ní fẹ́ kó tú àṣírí, wọ́n lè lépa ẹ̀mí irú ẹni bẹ́ẹ̀. So kí ni àwọn nǹkan téèyàn lè ṣe? Àti sọ̀kan nú ẹ̀. You have to stand your ground. You assert yourself. You let them know you are not afraid. You are ready to face them on, come what may. Don't blink your eye. Tán bá wú ẹ̀, tán bá ranjú mọ́ ẹ, ìwọ náà ranjú mọ́ wọn padà. Irú wọn ò ṣeé gba ojúbọ̀rọ̀ fún pé o fẹ́ bá wọn hùwà ọmọlúàbí. Ẹ rí i pé ìgbà tá a gbójúbọ̀rọ̀ fún wọn, tá à ń bá wọn hùwà ọmọlúàbí, pé tá a hùwà ọmọ ọkọ, ẹ rí i pé gbà yẹn ni wọ́n gbalẹ̀ kan, wọ́n gbalé, wọ́n gba oko, wọ́n ń pera wọn lóhun tí wọ́n jẹ́. Wọ́n sọ fún wa pé bẹ́ẹ̀ ni sà, bàbá mi Ọlámilékan Sóbò, you are absolutely right. Wọ́n rò pé kò sí nǹkan kan tẹ́nikẹ́ni lè ṣe. Wọ́n dẹ̀ mọ̀ pé àròtọ́ Ọlọ́run ni. À ń ṣe jẹ́jẹ́ ni pé ká má bà ọmọlúàbí ara wa jẹ́ pọ̀. Wọ́n sọra wọn di nǹkan míì mọ́ wa lọ́wọ́. But lónìí, we thank God pé at the end of the day, àwa fúnra wa a jí dìde lójú oorun wa, a dẹ̀ ṣe kí ni, gbogbo wa lákòjọpọ̀. Ṣètìrí ìdí nìyẹn tí wọ́n fi ṣàlàyé nínú slide yẹn pé don't isolate yourself. Find your support. Find people that will support you, because you may not be able to stand alone and fight them. Ẹ rí ẹni tí ó ti bá wọn ṣiṣẹ́ pọ̀ tó ń takò wọ́n sì tọ́jọ́ ń takùrọ̀sọ, àǹfààní tó ní àtọ́lá nǹkan tó ń jẹ báyìí ni wípé ó sì ní àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n jọ ń sọ̀rọ̀. Ká ní pé gbogbo wọn sá tẹ̀lé àwọn ará bí lọ ni tán fóun nìkan lẹ̀. Ẹ Ọlọ́run má jẹ́ àrí láburú. Á ní àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Ọ̀rọ̀ tútù ni ó máa tẹnu mi jábọ́. Mi ò sì gbàdúrà burú sẹ́nikẹ́ni, so mi ní sọ jáde lẹ́nu. Ṣùgbọ́n kí arábìnrin yẹn kó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí mo dẹ̀ sọ ṣáájú, bí ó bá tiẹ̀ tọrọ àforíjì, tí wọ́n bá foríjì, ọ̀nà tó ń gbà ṣe yẹn kọ́ ni wọ́n ń gbà tọrọ àforíjì. Èèyàn kì í double down lórí ohun tó ṣe tí ò dáa. Èèyàn máa ń jẹ́wọ́ ọ̀bùn wọ́n dá sọ̀rọ̀ ni. Ìdáríjì yàtọ̀ sí pé kéèyàn tún lọ fira ẹ̀ síbi ìpalára o. Ẹ má sì mí gbọ́ o, because àwọn ẹ̀dá kan wà tí wọ́n bá ti fi irú èèyàn tán jẹ́ àtiwá ọwọ́ wọn hàn ẹ́, mọ́ gbéra ẹ sí sàkání wọn mọ́ o, nítorí pé alákọ̀ọ́kọ́ yẹn làwọn èèyàn ó rí gẹ́gẹ́ bíi pé àwọn lèèyàn bí náà ṣeṣẹ́ láabi. Tí nǹkan tó ṣe é lákọ̀ọ́kọ́ yẹn bá tún ṣe é lẹ́ẹ̀kejì, ìbéèrè táwọn èèyàn ó bi ọ́ ni pé, àá, ó dàbí pé nǹkan kan wà lára àwọ̀ gan fúnra ẹ̀. Nǹkan tó ti ṣe é lálákọ̀ọ́kọ́, kí ló dé tó tún jẹ́ ó ṣe é lẹ́lẹ́ẹ̀kejì? Tó ẹ jẹ́ ká di àwọn ọ̀rọ̀ yìí mọ́wọ́. Eléyìí ṣe pé bóyá èèyàn ò lẹ́mìí ìdáríjì, ẹ lè dáríjì yàn. I believe in forgiveness myself, yes, but I don't believe in stupidity. Forgiving somebody does not mean you should be stupid afterwards. Ṣohun tí mò ń sọ yé wa? Àmọ́ àgbàlagbà ní gbogbo àwọn bàbá yìí, àgbàlagbà ní gbogbo yín, adult ní gbogbo wa. Everybody ló mọ bó ṣe máa rìnrìn àjò yìí. Ẹnìkankan ò lè kọ́ ẹnikẹ́ni, ṣùgbọ́n à ń gbara wa nímọ̀ràn ni, à ń gbara wa níyànjú pé fool me once, shame on you. Fool me twice, shame on me. Àwọn èèyàn wa, àwọn aráàlú wa lẹ́kìtì, wọ́n á ní ẹ̀ẹ̀kan lajínidó ń tanni dó mọ.
Kò gbọ́dọ̀ pẹ́ ẹ̀ẹ̀mejì. Tó bá ti dẹ̀ ẹ̀ẹ̀mejì, wọ́n gan ti daṣẹ́wó fúnra rẹ̀. Ẹ̀hẹ́n, inú èsìsì ò gbọ́dọ̀ jọmọ lẹ́ẹ̀mejì. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kí gbogbo wa, ẹ kú àtàárọ̀, ẹ ṣé. Ẹ má gbàgbé, fọ́nrán yìí ó ṣe pàtàkì. Ẹ mú un kẹ́ fi dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ tí nǹkan ò yé, nígbà tẹ́ bá ṣe àtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ yìí, kò nílò kẹ́ dárúkọ ẹnikẹ́ni fún wọn. Ẹ kàn ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí, ẹ wá sọ fún wọn pé kán fọkàn gbé, kán rò ó wò, ta ló jọ mọ́. Ẹ sọ fún wọn, àwọn fúnra wọn lè bọ́ sórí ẹ̀rọ ayélujára, kán lọ research àwọn nǹkan tẹ́ ẹ fi hàn wọ́n yìí. Kán wò ó pé kì í ṣẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. Ohun tí ìwádìí ìjìnlẹ̀ àgbékalẹ̀ tó gbé kalẹ̀ tó sọ nípa irú àwọn ìwà wo àti ìṣe wo la fi lè dárú àwọn èèyàn yìí mọ̀, ara àwọn àgbékalẹ̀ tó sọ tó gbé kalẹ̀, òun la jọ fi jọ ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ àti ìjíròrò látàárọ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo wa o. Láṣẹ Èdùmàrè, a ní fọwọ́ wa gbọ́mọ sìn o. A ní bọ́ sọ́wọ́ amúnisìn o. Gbọ́mọgbọ́mọ ò ní gbé wa lọ́mọ lọ o, wọn ò ní gbé àwa gan lọ, wọn ò ní gbáya wa lọ, wọn ò ní gbọ́kọ wa lọ. Ẹni táburú ó kàn tí ó kàn wá, Ọlọ́run Ọba ò ní jẹ́ ó kàn án. Àfáburú ńlẹ̀ Yorùbá láṣẹ Èdùmàrè. Ọlọ́run Ọba bá wa kásẹ̀ aburú. Gbogbo àwọn atiláwí, àwọn kanranjágbọ́n tọ́nà tún ti dé sítòsí, wọ́n tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́ wọn. Elédùmarè ńkọ́, á kọ́ wa mọ̀ ọ́n ṣe, á gbé wa lékè gbogbo àwọn ọ̀tá wa. Fún gbogbo àwọn tí wọ́n ní èrò tán nígbàgbọ́ pé à bàbá Tinubu ti débẹ̀, ó ti tán náà nù, kò sí nǹkan kan mọ́ tọ́. Ẹ̀yin náà ti ń wojú lẹ̀ ń wẹnu ọkọ́ báyìí, kò sẹ́nikẹ́ni tó disturb anybody o. Ṣùgbọ́n nígbà tákòókò bá tó, tó bá yẹ ká sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ o. Nígbà tákòókò bá tó, tó bá yẹ ká gbégbèsè, a máa gbégbèsè o. Kẹ́nikẹ́ni má wàá sọ pé àwọn alágbájá ló ṣe kinní kan, àwọn tàmẹ̀dù ló ṣe kinní kan. Ohun tí oníkálukú wa ń fẹ́, à ń fẹ́ àlàáfíà àti ìrọ̀rùn fún àwọn èèyàn wa lórí ilẹ̀ wa. A dẹ̀ ń fẹ́ ilẹ̀ olómìnira Yorùbá, nítorí pé tá a bá wà lórí ilẹ̀ wa lábẹ́ ìjọba àwa ara wa gẹ́gẹ́ bí Yorùbá, àwọn ohun tá à ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta tó tún ń ṣẹlẹ̀ kò ní máa ṣẹlẹ̀. Tá a bá ń ṣatótónu, tá à ń rojọ́, mo gbọ́ gbogbo ọ̀rọ̀ tán ní bàbá wa Kọ́lá Olóòtú tí wọ́n ń sọ, mo gbọ́ gbogbo ohun tí wọ́n ń ṣe, mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ti ń sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ bá wo gbogbo voice note náà tí àwọn atiláwí náà ń ṣe síra wọn, gbogbo ẹ̀ mo ní lọ́wọ́, gbogbo ẹ̀ ni mo gbọ́, àmọ́ mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí ẹ̀. Àmọ́ lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, èmi sì ń kó wọn jọ. Ó ṣeé ṣe ó lè jẹ́ pé jọ́ kan a wá jókòó tì, a wá play gbogbo ẹ̀, a wá analyse ẹ̀. Ara irú bẹ́ẹ̀ ni mo fẹnu kàn láṣálẹ́ yìí. Èèyàn tó bá ronú pìwàdà, tó fẹ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, ó tún ní máa fi rọ́ mọ́rọ́, wàá kúkú wàá sọ tòótọ́ lẹ́ẹ̀kan náà. Wọ́n ní sàn án láàárín ajé ní mú ní pẹ́kọrọ. Wàá kúkú sọ òótọ́ yẹn sàn án lẹ́ẹ̀kan náà. Gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀, kò sóhun tó tún fẹ́ ṣẹlẹ̀ tó fẹ́ ju ohun tó ti ṣẹlẹ̀ sí ẹ yẹn lọ mọ́. Gbogbo ohun tí ó bá wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà, jẹ́ ó ṣẹlẹ̀. Àmọ́ kéèyàn tún máa múrọ́ mọ́rọ́, kéèyàn máa dọ́gbọ́n, máa fẹ́ dọ́gbọ́n sọ̀rọ̀ bíi pé mo dọ́gbọ́n nítorí mo fẹ́ mú lágbájá lọ́rùn ọwọ́ ló jẹ́ ń ṣe gbogbo ohun tí mo ṣe. Irọ́ o, irọ́, kò sóhun tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó gọ̀ nínú gbogbo àwa tẹ́ ń bá sọ̀rọ̀, gbogbo wa la gbọ́n. A mọ̀ pé ẹ̀yin náà gbọ́n. Ó dàbí orin Àṣàkẹ́ ni, ó dàbí orin Àṣàkẹ́ ni. Ó ní ìwọ nìkan ló gbọ́n, ó gbọ́n, ó gbọ́n jù. Ó wá sọ pé kí ni? Ìwọ ni bàbá ọgọ̀. Tó bá rò pé ó gbọ́n, ìwọ nìkan ló gbọ́n tó gbọ́n jù, ìwọ ni bàbá ọgọ̀ o. Rántí pé ọ̀rọ̀ Yorùbá kan sọ pé ọgbọ́n ọdún ní, ọgbọ́n ọdún ní, òmùgọ̀ ẹ̀mí ni o. So ìyẹn jẹ́ bó ṣe jẹ́ láṣálẹ́ yìí. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tẹ́ ẹ bínú náà, mo ń dúpẹ́ lọ́wọ́ wa o. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, á tún pàdé tó bá ṣeé ṣe lọ́la. Á tún máa sọ̀rọ̀ lórí àkọlé mi. Mi ò tí gbàgbé nípa àkọlé tá a kọ síta tá a ti sọ̀rọ̀ nípa ẹ̀. Kí ni ìpè rẹ? Ṣo ní ìpè? Bẹ́ẹ̀ ni, gbogbo wa la ní ìpè pátápátá. Ìwọ lè má tí discover tiẹ̀.
O lè má ti identify ẹ̀, o lè má ti máa lò ó, or o ò mọ bó ṣe máa lò ó. O lè ti máa lò ó kó máa ṣì lò. Èmi ò ń ṣe ẹni tó mọ̀ o, mi ò mọ nǹkan kan o. Mo kàn fẹ́ pe àkíyèsí wa sí ni, nítorí pé ṣe rí lórí ìrìn àjò òmìnira ilẹ̀ Yorùbá yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ni mo kọ́. Àwọn èèyàn kan wà, wọ́n ní ìpè, ìpè wọn ó níbi tá a pè wọ́n sí, ó dẹ̀ níbi tó mọ, ṣùgbọ́n wọ́n gbéra wọn kọjá ibi tí ìpè wọn mọ. Èèyàn kan là ń gbà nímọ̀ràn ń sìn pé bó o ṣe ń ṣe ìkọ́ ló yẹ kó ṣe. Ó ṣeé ṣe ó lè ní talent kan, ṣùgbọ́n ó gbéra ẹ̀ ju ibi tí talent ẹ̀ mọ̀ lọ, ó ṣe ju ibi tí agbára ẹ̀ mọ̀ lọ, ó jíṣẹ́ ju ibi tá a rán an lọ, ó fi ìmọ̀ ara ẹni nìkan, ohun tí mo fẹ́ jẹ àti ohun tí mo fẹ́ jẹ́, ó fi bà á jẹ́ lọ́la gbogbo abẹ́ nǹkan tó wù kó jẹ́. Ó kọjá ibi tí talent ẹ̀ mọ̀, ibi tí ọwọ́ rẹ̀ ò tó ló ń nawọ́ sí, ibi tápẹ̀rẹ̀ ti ga tọ́wọ́ ẹ̀ ò tó ló ń nawọ́ sí tó ti lọ ń mẹ́kọ̀ọ́. Òun lẹ rí tí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí tó fi ń ṣẹlẹ̀. Ìbá má jẹ́ bẹ́ẹ̀ ni, kò bá má rí bẹ́ẹ̀. Á sì sọ̀rọ̀ ńpa ẹ̀ lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Títí dìgbà tá a bá wá pàdé, mò ń ṣe ládùúrà fún gbogbo wa láwọlé sùn pé oorun ayọ̀ ni gbogbo wa sùn o, ọ̀kọ̀ọ̀kan là á jí láṣẹ Èdùmàrè. Ikú ò ní wọlé pa ẹnikẹ́ni nínú wa. Ogun ó wọlé ó sùn ní òjí mọ́, kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú wa.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.